Ojúmọ́ ire o, ìbà Elédùmarè lónìí o, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà gbogbo abiyamọ lọ́kùnrin ìlú yìí, ìbà gbogbo abiyamọ lóbìnrin ìlú yìí, ìbà onílé, ìbà àlejò. Mo kí wa, ẹ káàbọ̀ sáàrin wa o.
Aláwọ̀ ọba tó mọ̀ ṣẹ̀kọ̀ lára Joshua Mushiba ìbàjọ́ náà ìbàrẹ̀ ẹ̀lọ́ wújí wúhu ẹ̀sọ́ wújì ọlọ́run mímọ́ wàṣíbà ìbàrẹ̀ láti lọ́jọ́ òní oníbù ọ̀rẹ́ òjájì òwà alágbára gíga. Ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ wọlé, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ abẹ́ pèdè ẹnu tiwa, àsìkò tó ẹ fún wa lè dìde orin. Onísọjọ́ rẹ̀ sọ̀kalẹ̀ abẹ́ ẹgbàre ẹ̀yìn lè ló yá abiladùn náà yòdé bọ̀ èyí ọba tó ń pín ẹ̀ wá ẹ̀yìn lẹ́bi ti já ẹ̀bì ti wó ẹ̀bì ti ré lulẹ̀ ẹ̀bì ti ré pẹ̀lẹ́ ẹ̀bì tí ọba tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ṣe bẹ́yìn lọ pé kú mi láàlá ìmùmí ẹ̀kọ́ kọ́ fáwọlì tí ó kúrú pa ó yẹ wọ́n máa bá wa lọ. Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé àwọn ìràwọ̀? Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé erùpẹ̀ ilẹ̀ o bàbá? Ṣe bẹ́yìn ló ní mímọ́ tí ò ní ìra ìbàlá ní gbogbo fi lọ́wọ́ sọ fàgbáyé? Arúgbó ọjọ́ bàbá mi àwọn olè àrùn ọjọ́ orí òtò sọ ẹ́dógó ó ti ń jùrù kẹ̀rẹ̀ká ikú tó ṣe ọlọ́ba ọba tó ń fọ ọba jẹ ó yá ẹ̀sìn wa wọlé orin lọ.
Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, mo kí wa bá ṣe ń wọlé, mo kí gbogbo àwa tàgbẹ̀tọ́lọ́dẹ, mo kí gbogbo àwa ìran Yorùbá, akíkanjú ọmọ Yorùbá, pàápàá jùlọ Àgbẹ̀kọ̀yà. Mo kí gbogbo wa Yorùbá Studio, mo kí gbogbo wa Májẹ̀mú Adúláwọ̀ Foundation, mo kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi, including those who are not really full Yorùbás but I understand what I'm saying and that they are interested in what I'm doing. Respect to everybody. I say kudos. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sáré béèrè lọ́wọ́ wa láàárọ̀ yìí. Ǹjẹ́ arẹ́ni tó lè dá wa lóhùn? According to Quran àti according to Bible, ẹ̀rí topic yẹn wípé n ta fẹ́ ṣe lénìí òun ni ọ̀rọ̀ lórí àwọn akíkanjú ọmọ Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ wọ́de nílùú Ìbàdàn nítorí brọ́dà wa Tani Ọlọ́run, nítorí brọ́dà wa Tani Ọlọ́run. Ìdí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí nìyẹn. Kò sí nǹkan tó burú ń bẹ̀, ó dáa, á mú inú ẹni tí à ń torí ẹ̀ jà, ẹni tá à ń torí ẹ̀ jáde, tá à ń torí ẹ̀ protest, inú ẹ̀ á dùn láti lè ṣe mọ́. But mo fẹ́ mú ìmọ̀ràn kan wá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn baba ńlá wa ní ilẹ̀ Yorùbá ní ṣẹ̀ṣẹ̀ level, wọn ò believe nínú pé ká máa pèjọba sí nǹkan. Ó dẹ̀ jẹ́ kí ìṣẹ̀ṣe lọ sẹ́yìn díẹ̀. Ó ní ò jẹ́ kí ìjọba náà fi taratara recognize ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n now tí a ti wá jí, tí àwa ọ̀dọ́ Yorùbá ti jí, tí n bá sọ pé ọ̀dọ́ Yorùbá, mi sọ pé ọ̀dọ́ oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe Yorùbá nìkan kọ́ ló fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ mùsùlùmí táwọn náà jẹ́ Yorùbá, àwọn náà fẹ́ òmìnira, láwọn ọmọ mùsùlùmí òtítọ́. Àwọn Kìrìsìtẹ́nì táwọn náà jẹ́ ọmọ Yorùbá, àwọn náà fẹ́ òmìnira fún Yorùbá. So kì í ṣe oní ẹ̀sìn ìbílẹ̀ àbólóríṣà àbẹ́lẹ́gbẹ́ àbí oníṣẹ̀ṣe nìkan ló fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá. So tí n bá sọ pé àwọn ọmọ Yorùbá tó fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ó ní ṣe pẹ̀lú Muslim Yorùbá, ó ní ṣe pẹ̀lú Christian Yorùbá, ó ní ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe Yorùbá. Nǹkan tí gbogbo wa ń jà fún ni pé wọ́n lọ fẹ́ sọ Nàìjíríà di ìlú ẹlẹ́sìn kan, wọ́n fẹ́ Islamize Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá sọ pé a ò fẹ́ kí wọ́n Islamize Nàìjíríà gẹ́gẹ́ bí constitution Nàìjíríà, pé Nàìjíríà kì í ṣe ìlú ẹlẹ́sìn kan láti ilẹ̀ gẹ́gẹ́ bí Elédùmarè ṣe ṣẹ̀dá wa, a gbọ́dọ̀ lè sọ pé a ò gbọ́dọ̀ Christianize Nàìjíríà. Kò possible ká sọ pé a fẹ́ Christianize gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ò ṣe possible láti Islamize gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ò ṣe possible láti ìṣẹ̀ṣe nalize gbogbo Nàìjíríà. Ẹ má bínú, mi ò ní fẹ́ sọ pé culturalize, ìṣẹ̀ṣe nalize. So báwo ṣe lè ìṣẹ̀ṣe nalize gbogbo Nàìjíríà, bẹ́ẹ̀ náà la lè islamize Nàìjíríà, bẹ́ẹ̀ náà la lè christianize Nàìjíríà. So tá a bá sọ wípé òmìnira Yorùbá, ó túmọ̀ sí mùsùlùmí Yorùbá, Kírísítẹ́nì Yorùbá, oníṣẹ̀ṣe Yorùbá. Now tá a bá máa wá jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá torí ìjàngbara àbí torí òmìnira, Tá bá máa wá pèjọba sí i, torí mo rí i pé àwọn ìyá wa, àwọn abiyamọ kan ti jáde, wọ́n ti dìde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ó dẹ̀ dá bẹ́ẹ̀. Ó pẹ̀lú nǹkan tó ta mí lára láti sáré jáde láàárọ̀ yìí láti sọmọ́rọ̀. Mi ò fẹ́ kí iṣẹ́ àwọn abiyamọ lóbìnrin lọ́kùnrin yìí, mi ò fẹ́ kó já sásán. Ìlú àgídìgbo ni ọlọ́gbọ́n máa ń lù, ìlú àgídìgbo lọ́lọ́gbọ́n máa ń jó sí, lówe lówe la dẹ̀ máa ń lù ú. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lọ́gbọ́n ẹ̀mí, tó bá lọ́gbọ́n inú, tó létí inú, tó lójú inú, ẹ bá fojú inú wọ̀ ọ̀rọ̀ yìí, ẹ bá fi etí inú, ẹ bá fi gbéyàwó ọ̀rọ̀ yìí. Tá bá máa pe government, tá bá máa pe government sí ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká pe government ní ọ̀nà tí a máa padà jàre, lọ́nà tá ò ní jẹ̀bi wípé ìjà wo la pe government Yorùbá sí, ìjà wo la pe governor sí. Protest tí wọ́n ṣe, kò sí tó burú nínú protest, but tá bá máa ṣe protest yìí, ó ní àwọn ibi tó yẹ ká ṣe protest yẹn gbà. Tó bá yẹ pé lótìtọ́ la fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lórí, kọ́rọ̀ yìí kó nídìí, tá bá fẹ́ kọ́rọ̀ yìí kó ní àtúnṣe, ó ní àwọn ibì kan tí ó yẹ kí a gbé gbà, ṣùgbọ́n tí èmi rò wípé a ò tí ì gbé dé. Ó ní àwọn ibi tó yẹ kí a gbé ọ̀rọ̀ yìí gbà, ṣùgbọ́n tí èmi rò wípé a ò tí ì gbé dé. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́.
Gúnyán gúnyán ló gúnyán ó kalẹ̀ tán, ó gbàgbé àti ṣèbà ẹni kọ́kọ́ dági odó níyàn bá dá kókó. Rókàrókà ló rókà kalẹ̀ tán, wọ́n tún gbàgbé àti fìbà fẹ́ni kọ́kọ́ dá gẹ̀gẹ́ ò lọ́ka bá di bẹ́tẹ̀bẹ́tẹ́. Àánú ṣe mí, ọmọ òmùgọ̀ lóṣù wú ló wá wo wájú ló tún sáré lọ ó máa ṣe. Ṣe bí mìíràn ọlọ́gbọ́n bá ṣubú ṣe bẹ́yìn ní ìwọ̀n àwò wọn aróhun tó gbé wọn ṣubú wọn aróhun gbámú wọn á sì rí ìra wọn òkedere. Nazareth ìran ẹni ló ní gbólá, ṣe bí ìran ẹ̀fọ́ ṣáá lórí fún lọ́dọ̀, ṣe bí ìran kìnìún lágbádé orí fún láwùjọ àwọn ẹranko. Àmọ́ lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ láti ṣèbà ẹni ṣe wọ́n làkàndá ẹran ní igbó òye. Ṣèbọjọ́ yẹn lọ dẹ̀rọ̀dẹ̀ fìfì lápá bí ẹni pẹ̀rù ẹ̀mọ́ lásán. Bí ìran wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, mo fẹ́ kọ́kọ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwa ènìyàn. According to Bible, according to Quran, tí a ò bá ní tan ara wa jẹ o, tí a ò bá ní tan ara wa jẹ, tá bá fẹ́ òtítọ́ ọ̀rọ̀, tá bá fẹ́ ṣe òtítọ́, tá fẹ́ ṣe òdodo, Quran àti Bíbélì jẹ́ kó yé wa wípé Adam ni Ọlọ́run kọ́kọ́ dá. Adam ni Ọlọ́run kọ́kọ́ dá gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè ní ò gbà, ọ̀pọ̀lọpọ̀ lè ní wọ́n jẹ́ kó yé wa wípé kó tó di pé Ádámù dé, wípé àwọn orí kan wà tí wọ́n ń wú jáde, àwọn èèyàn kan wà tí wọ́n ti wà, tí wọ́n ti kú, tí wọ́n ti jẹrà, tó wú egungun wọn jáde, tó dẹ̀ ń sọ nípa thousands of years. Àwọn orí kan wà tó ti wú jáde tó dẹ̀ ń sọ nípa thousands of years torí yẹn ti wà. According to nǹkan tí wọ́n dẹ̀ ń sọ fún wa, wọ́n jẹ́ kó yé wa wípé kò ní. Now question mi ni pé ẹni mélòó ló lè fi àdó ẹ̀gbárí, ló lè fi ògùn ẹ̀gbárí wípé 2000 years old ni Adam fi ògùn ẹ̀? Wọ́n fẹ́ flag kínní yìí, wọ́n fẹ́ flag kínní yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa share. Wọ́n fẹ́ flag program yìí. Àwọn ọ̀tá òtítọ́, àwọn ọ̀tá òdodo, wọ́n fẹ́ flag wa. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ share, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ share, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ share. Wọ́n fẹ́ flag program yẹn, wọ́n fẹ́ flag program yẹn. Mi ò dẹ̀ ready láti máa ṣe repetition lénìí. Kò mí kí n máa ṣe repetition, kò mí kí n máa ṣe repetition. Ẹ jọ máa ṣe repetition lénìí. Ẹ bá mi share program yẹn, ẹ bá mi share program yẹn. Ẹ̀yin tẹ́ máa bá mi monitor, ẹ jọ̀ọ́, ẹ bá mi monitor. Wọ́n fẹ́ flag wa. Mi ò mọ reason táwọn èèyàn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Wọ́n fẹ́ flag program yẹn. Ẹ bá mi tẹ love and like, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi tẹ love and like. Mi ò ní fẹ́ kó dìgbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn kan ṣépè ń bí ilé ni kó tó di wípé a rí program ṣe, torí àwọn èèyàn kan wà, èpè ló ń jẹ tiwọn. Tí wọn ò bá tí ì ṣorí burúkú, inú wọn kì í dùn.
Tí wọn bá tí ì ṣe wèrè, inú wọn kì í dùn. Tí wọn bá tí kì í pọ̀n rí pọ́n gbá baba ńlá wọn fún wọn, inú wọn kì í dùn. Ẹ jọ, ẹ bá mi tẹ love and like, kẹ́ dẹ̀ bá mi share program yẹn. Wọ́n ti ń fẹ́ flag wa, wọ́n ti ń fẹ́ flag wa. Question tí mo béèrè last òun ni pé Ádámù àti Éfà ní Elédùmarè kọ́kọ́ dá according to Bible. Mi ò lọ nínú ìwé àwọn atheist this time around. Mi ò dẹ̀ lọ nínú ìwé àwọn onímọ̀ ìjìnlẹ̀. Mi ò lọ sí yẹn lọ́wọ́ tí mo wà báyìí. Mo dúró sórí Bíbélì. Ẹ jẹ́ ká kọ́kọ́ lo Bíbélì because àwọn tó pọ̀jù tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, àwọn tó pọ̀jù tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó kàn, àwọn Christian tó ń ka Bíbélì àti àwọn Muslim tí wọ́n ń ka Quran, àwọn ni ọ̀rọ̀ yìí kàn jù. So then ó kan àwọn oníṣẹ̀ṣe náà. So ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn òun ni wípé ẹ jẹ́ ká lo Bíbélì, ẹ jẹ́ ká lo Bíbélì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ láti inú Bíbélì ní time tá a wà yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ láti inú Bíbélì. Ká má ti lọ jìnnà, ká má ti lọ jìnnà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nínú Bíbélì. Wọ́n fẹ́ flag program yẹn, so mo ń try láti ṣe àwọn kankan lọ́dọ̀ mi bí. Ẹ má bínú. Ẹ bá tẹ love and like tẹ bá ṣe ń wọlé. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe lè òun kẹgbógun tó, gbogbo ìpàdé tẹ pè lórí àpótí ẹ̀rí, ẹ gbọ́dọ̀ ràn lọ́wọ́, ẹ gbọ́dọ̀ dá sọ̀rọ̀ ẹ̀. Ojú yín ló máa ṣe. Ọlọ́run máa gbé àpótí ẹ̀rí ga lójú yín, ẹ dẹ̀ máa tẹ́ gbogbo ẹ̀yin ẹlẹ́tẹ̀ẹ́. Now, ṣé a lè fi gbogbo ẹnu sọ pé Kìrìsìtẹ́nì ní Adam? Ǹjẹ́ arẹ́ni tó lè fi gbogbo ẹnu sọ wípé Mùsùlùmí ní Adam? Ǹjẹ́ a rí ẹni tó lè fi gbogbo ẹnu sọ wípé oníṣẹ̀ṣe ní Adam? Tẹ́ bá sọ pé oníṣẹ̀ṣe ní Adam, torí pé a ò sì kéde Christianity, a dẹ̀ sì kéde Islamization or Muslim Association nígbà tí Ádámù wà láyé, wípé ìṣẹ̀ṣe ni Ádámù ṣe, kí lorúkọ òrìṣà tí Ádámù máa ń sìn? Kí lorúkọ òrìṣà tí Ádámù tó máa fi ń bẹ Ọlọ́run? Àwa ti mọ̀ wípé kò sẹ́ni tó lè sin òrìṣà. Òjíṣẹ́ lásán ni àwọn òrìṣà jẹ́ fún wa. Àwọn baba ńlá wa tó ti wá, tó ti lọ, tí wọ́n jẹ́ àkàndá, tí wọ́n jẹ́ òmìrán, tí wọ́n jẹ́ jagunjagun, àwọn ni òrìṣà jẹ́. Àwọn tí kò fẹ́ gbàgbé ìran baba ńlá wọn lójókòó ti òrìṣà. Tí wọ́n bá ń sin Ọlọ́run, tó bá ń sin Elédùmarè, wọ́n máa ń pe òrìṣà wọn rán níṣẹ́ pé ẹ̀yin baba ńlá wa, ẹ̀yin ìyá ńlá wa, ẹ̀yin lẹ ti kọ́kọ́ wá sáyé, ẹ bá wa jíṣẹ́ f'Elédùmarè, ẹ wà lálẹ́dí ọ̀run. Àìmọye àwọn tí wọn ò bá ti pa, ṣùgbọ́n torí wípé wọ́n lókùú lọ́run tí wọ́n máa ń rántí òkú ọ̀run wọn, ẹlòmíà dínkàrà, ẹlòmíà fọ́n èkuru, ẹlòmíà ṣe sàárà, á dẹ̀ ṣàdúrà fáwọn òkú ọ̀run ẹ̀. Ó wà ní Muslim, ó wà ní Christian, ó wà ní ṣẹ̀ṣe. Tó bá dẹ̀ fẹ́ pa ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ testimony láti rí tó jẹ́ wípé òkú ọ̀run ò kì í jẹ́ kó rí wọn pa, either lójú ọ̀run àbí lójú ayé. So òkú ọ̀run ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe òun ni àwọn òrìṣà tẹ̀ ń wò yẹn. Now, tá bá wá sọ wípé Ádámù tí a gbàgbọ́ wípé a kọ́kọ́ dá àti Éfà, kí lorúkọ òrìṣà tí Ádámù tó máa ń sìn? Kí ni orúkọ òrìṣà àwọn baba ńlá Ádámù? Tá bá sọ wípé Ádámù kìí ṣe Kìrìsìtẹ́nì, tá bá sọ pé Ádámù kìí ṣe Mùsùlùmí, tá bá sọ pé oníṣẹ̀ṣe ni Ádámù, kí lorúkọ òrìṣà Ádámù? Òrìṣà wo ni Ádámù fi sílẹ̀? Tá bá sọ wípé Kìrìsìtẹ́nì ni Ádámù, òrìṣà wo tá bá sọ pé Kìrìsìtẹ́nì ni Ádámù, ẹ jẹ́ ká wo ibi tí Ádámù ti sọ̀rọ̀ nípa Jésù, tó ti preach Jésù fún wa. Tá bá sọ wípé Mùsùlùmí ni Adam, ibo ni Adam ló ti preach nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ ńlá? Mo fẹ́ kí a yẹ àwọn nǹkan kan wò láàárọ̀ yìí. Mo fẹ́ kí a yẹ àwọn nǹkan kan wò láàárọ̀ yìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a dìjọ wo àwọn nǹkan kan láàárọ̀ yìí.
Òrìṣà Ṣàngó tí a máa ń rán níṣẹ́ tó bá ṣe nǹkan tó dùn wá, òrìṣà Ṣàngó tí a máa ń rán níṣẹ́, kí lorúkọ òrìṣà tí Ṣàngó máa ń bọ? Òrìṣà Ògún tí a máa ń rán níṣẹ́ tó bá jà wá lólè àbí tá a bá fẹ́ lọ sójú ogun. Akíkanjú òjíṣẹ́ Ọlọ́run Elédùmarè ni Ògún jẹ́, God of Iron. Kí lorúkọ òrìṣà tí Ògún fúnra ẹ̀ tóun náà máa ń sìn? Òrìṣà wo ni Ògún máa ń sìn? Òrìṣà wo ni Ògún fi sílẹ̀ fún àwọn ọmọ Ògún, àwọn tó ń pe Ògún rán níṣẹ́? Kí lorúkọ òrìṣà àwọn ni olórìṣà Ògún? Ògún lákàyé, olómílé, fi ẹ̀jẹ̀ wẹ̀, òláṣọ, fi mọ̀kímọ̀ bóra, wọ́n máa ń kí bẹ́ẹ̀. Báwo ni Ògún ṣe ń kí oríkì bàbá tiẹ̀? Báwo ni Ògún ṣe máa ń kí oríkì òrìṣà tiẹ̀? Àwa làwa ń kí Ògún tó bá ṣe nǹkan tó dùn wá, ta máa ń rán níṣẹ́ gẹ́gẹ́ bí olórìṣà. Òrìṣà wo ni Ògún máa ń bọ? Òrìṣà wo ni Ọya máa ń bọ? Ẹ̀yin ẹlẹ́gbẹ́ omi, ẹ̀yin ẹlẹ́gbẹ́ afẹ́fẹ́, òrìṣà wo ni òrìṣà Ọya? A ti mọ̀ pé òrìṣà lọ́ya, àkàndá ni, òjíṣẹ́ Ọlọ́run ni lóbìnrin. Ṣùgbọ́n òòṣà wo lòun máa ń bọ tó ju Elédùmarè lọ? A ní láti kọ́kọ́ answer àwọn question yìí. A ní láti answer àwọn question yìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń kó bá Yorùbá movement, òun ni pé ká máa fi ìwà gidi, ìwà gidi tí ò lè bí nǹkan rí fẹ́ni tó bá lójú inú tó dẹ̀ rí ọ̀kan, ká máa fi ìwà gidi, ká máa fi wo ọ̀nà láti ja ìjàngbara. Ọlọ́run gangan fúnra rẹ̀ sọ fún wa wípé ká júbà ayé. Ọlọ́run fúnra rẹ̀ sọ fún wa wípé ká júbà àwọn olórí. Ọlọ́run fúnra rẹ̀ sọ fún wa wípé ká júbà àwọn ọba, àwọn aláṣẹ. Ìtumọ̀ ìjúbà lọ́nà míì òun ni pé kí ni o? Kí a fi orí balẹ̀, ká tẹríba fún wọn, torí kò sí aláṣẹ kan tó wà tọ́lọ́run ò mọ̀ sí. Yálà ó lọ́wọ́ agbára, yálà ó gba ẹ̀yìnkùlé, yálà ó gba wájú ilé, tó bá ti dépò àṣẹ, a gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀. Kìkì pé a ò gbọ́dọ̀ bẹ̀rù wọn ju Ọlọ́run lọ. Now, ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ pé à ń jà fún Yorùbá, à ń kọ̀yà fún Yorùbá. Ìgbésẹ̀ tá à ń gbé, bí ìgbà tó jẹ́ pé ilẹ̀ Yorùbá kọ́ là ń jà fún, bí ìgbà tó jẹ́ pé àwọn òrìṣà là ń jà fún. Ó dẹ̀ ń kó bá lọ́dọ̀ àwọn pastors, ó ń kó bá Yorùbá movement lọ́dọ̀ àwọn àfà láwọn tó bẹ̀rù Ọlọ́run. Now, ọ̀pọ̀lọpọ̀ aláwọn ń jà fún Yorùbá, wọ́n máa bú ọba. Ọ̀pọ̀lọpọ̀ aláwọn ń jà fún Yorùbá, wọ́n máa bú ẹni tó wà nínú government power. Ṣé ó possible kẹ́ni tí ẹ bú kẹtù wá lọ bá kẹ lọ máa sọ pé kó dìde láti jà fún yín? Ṣó lè possible? Ara wọn tó ń bú number one ọba, bóyá wọn ò kí ń ronú kó tó ṣe ni o, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ sí wọn tí wọn ò fi mọ nǹkan tó yẹ kó ṣe tó fi ṣe àṣìṣe yẹn ni, kò yé mi. Ìgbà tá a bá ti bú àwọn olórí tán, tí wọ́n wá dákẹ́ tó ń wò wá, tí wàhálà bá ti dé, àwa máa rántí wọn. Now, àwọn information kan ń tẹ̀ mí lọ́wọ́ tí mo dẹ̀ ń ṣe research lé lórí lọ́wọ́lọ́wọ́, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n lè bá wa ṣe research ẹ̀. Ǹjẹ́ látijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá fẹ́ dòmìnira, Yorùbá fẹ́ dòmìnira, ǹjẹ́ àwọn tó wà nídìí kínní, ǹjẹ́ a tiẹ̀ lè sọ pé ẹgbẹ́ báyìí ni? Tá bá lè sọ pé ẹgbẹ́ báyìí ni, àwọn ẹgbẹ́ yẹn ṣe ọ̀pọ̀rọ̀ Ìlọrin ló wà nílẹ̀ báyìí? Ìlọrin mọ́ Kwara ni ọ̀rọ̀ kàn báyìí. Àwọn ẹgbẹ́ tó wá ń jàjà ìjà ìgbára, ìjà òmìnira fúnlẹ̀ Yorùbá yìí, ǹjẹ́ wọ́n dé Kwara rí láti rí àwọn aláṣẹ tó wà ń bẹ̀?
Ǹjẹ́ wọ́n máa ń mú Kwara sínú planning wọn? Ǹjẹ́ wọ́n máa ń pe àwọn lọ́balọ́ba Kwara tàbí nílọrin sínú ètò tó bá ní ṣe pẹ̀lú Yorùbá? Ǹjẹ́ àwọn tó ń ṣètò ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ǹjẹ́ wọn ò ti ta Ìlọrin àti Kwara nù gẹ́gẹ́ bíi pé wọn kì í ṣe ọmọ Yorùbá? Tó bá wá di pé ají lọ́sàn-án kan òru kan, a rí pé àwọn èèyàn wá pọ̀ ní Kwara, àwọn èèyàn wá pọ̀ ní Ìlọrin, a dẹ̀ fẹ́ preach Yorùbá fún wọn, ǹjẹ́ ìjà ló yẹ ká kọ́kọ́ gbé lọ bá wọn? Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ṣe meeting kan, a rí lórí social media, nípa ìjàngbara àti ìjà òmìnira ilẹ̀ Yorùbá. Wọ́n pe àwọn olórí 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 jọ. Chief Imam Yorùbá wá débẹ̀, ó wá ní oore ọ̀fẹ́ àti bọ́ sórí podium. Gbà tí Chief Imam Yorùbá máa sọ̀rọ̀, wọ́n ní nǹkan tẹ́ ẹ ṣe, wọ́n ní nǹkan tó dáa ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọlọ́rọ̀ kan táwọn fẹ́ sọ. Kí ni ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí? Wọ́n ní ẹ ṣe nǹkan tó dùn àwọn o, ẹ̀yin tẹ́ ẹ pè ìpàdé àwọn ọmọ Yorùbá yìí. Tẹ́ bá dẹ̀ fẹ́ mọ nǹkan tẹ́ ẹ ṣe, màá sọ. Wọ́n ní kó sọ. Ibẹ̀ ni Chief Imam Yorùbá ti sọ wípé kí ló dé tí ẹ ò mú Kwara mọ́ planning? Kí ló dé tẹ́ fi Kwara sẹ́yìn? Kí ló dé tẹ́ fi Ìlọrin sẹ́yìn? Ṣé ẹ gbàgbé pé Ìlọrin wà nínú Yorùbá ni? Mo kàn yà síbẹ̀ yẹn ni. Nígbà tí àwọn tó ń ṣàkóso nǹkan bá ń yọ Ìlọrin sẹ́yìn, tó ń yọ Kwara sẹ́yìn, ṣó wá yẹ kásùdé sọ pé a fẹ́ lọ gba ẹ̀tọ́ wa ní Kwara àbí ní Ìlọrin, ká má wàá dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ olórí olórí, kó jẹ́ wípé akọ̀mọdédé gbéjà débẹ̀, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe jàgídíjàgan? Ṣó yẹ kó jẹ́ jàgídíjàgan la máa gbé lọ bá wọn, láwọn tí a ò carry along tẹ́lẹ̀ lórí planning ilẹ̀ Yorùbá? Kì í ṣe Ìlọrin nìkan, kì í ṣe Kwara nìkan ni a ò carry along. Many many other states wà nílẹ̀ Yorùbá tí a ò carry along. Èmi kàn ń sọ àwọn ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí kí wàhálà ẹ̀yin abiyamọ tẹ́ ti dìde lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó má bàa já sásán ni. Mo mọ̀ pé àwọn kan wọn ò ká sí, ṣùgbọ́n tó bá yá, ẹni tẹ́ pè lálábòsí á padà jèrè ọ̀rọ̀ lára yín, tẹ́ bá jókòó lé àga tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, tẹ́ bá jókòó lé ilé tí ò ní foundation. Ó láwọn nǹkan kan tí mo ṣàkíyèsí. Ṣẹ́rí, kò sí ẹni tí ó kọjá àṣìṣe. Ọlọ́run má jẹ́ ká ṣìṣe. Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ẹ jẹ́ ká wo ìgbà tí wọ́n ń dìbò lọ́wọ́, tí wọ́n ń campaign, tó ń campaign, tó ń campaign. Ẹ rí wípé brother wa lẹ́kọ̀ọ́, MC Olúọmọ, ẹ rí pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan táwọn èèyàn dẹ̀ complain. Èmi gan complain pé ìtẹ́ ṣe yìí, ẹ̀gbọ́n wa, ó má kù díẹ̀ káàtó sáà. Ẹ ti wà nípò bàbá nílẹ̀ Yorùbá báyìí, nǹkan tẹ́ ṣe yìí kù díẹ̀ káàtó. Kí dẹ̀ ni nǹkan náà tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó? Nígbà tí wọ́n sọ̀rọ̀ wípé wọ́n sọ̀rọ̀ ta lu àwọn Ìgbò, wọ́n sọ̀rọ̀ ta lu àwọn ọlọ́jà kankan, ọ̀rọ̀ yìí dẹ̀ fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn, ó fẹ́ jẹ́ kí wọ́n lose Èkó ní governorship. Gbàtàwọn náà rẹ̀ rí wípé kíní yìí ti fẹ́ dá wàhálà lẹ̀, bàbá yẹn padà jáde, MC Olúọmọ padà jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní nǹkan táwọn míì, wọ́n ní ẹ ti ṣe àwọn gbọ́, wọ́n ní kẹ́ má bínú. Wọ́n padà kó ọ̀rọ̀ yẹn jẹ, wọ́n padà tún ọ̀rọ̀ yẹn ṣe. Wọ́n sọ pé yes, alágbára Èkó làwọn, ọmọ bàbá Tinubu làwọn, aláṣẹ làwọn, nǹkan táwọn ti sọ, àwọn ò lè ṣe correction. Wọ́n lu ọgbọ́n àgbà, àwọn àgbà dẹ̀ bá wọn gbà á, wọ́n dẹ̀ foríjì wọn ní presidency. Bàbá Tinubu tí wọ́n campaign fún, ó dẹ̀ padà rọ́nà lọ, simply because wọ́n ṣe mú sorry. Ṣẹ́rí sorry táwọn wò yẹn kò pààyàn lórúkọ dà. Sorry táwọn wò yẹn, kódà kò fàbùkù kan ni, ó máa ń padà bùkún èèyàn ni. Ṣùgbọ́n tá a bá ti fagídí sí, a ò yàtọ̀ sí ignorant person. Àwọn nǹkan kan wà tá à ń ṣe research lé lórí lórí ọ̀rọ̀ Ìlọrin yìí. Ó jẹ́ kó yé wa wípé Ìlọrin jẹ́ ìlú tó jẹ́ wípé a gbọ́dọ̀ kíyèsára kí Yorùbá má bàa gbójú bí. Lóòótọ́, àwọn Ìlọrin náà gbọ́dọ̀ kíyèsára, pàápàá jùlọ àwọn ògo Ìlọrin, kí ọ̀rọ̀ Ta lọ́lọ́run kó má padà sọ wọ́n lórúkọ, kó má dẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n nílùú bàjẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ bára wa wí, àwa tá a jẹ́ ọlọ́rọ̀, ká tó lọ máa bá wọn tó jẹ́ wípé a ò gbédè ara wa, a dẹ̀ mọ́ra wa rí. Ẹ jẹ́ kí n play voice kan fún wa.
Kí n tó tẹ̀síwájú lónìí, ẹ jẹ́ n wo tí voice yẹn tó bá ṣì wà lọ́wọ́ mi ń bí. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Mo ní oore ọ̀fẹ́ àti bákan sọ̀rọ̀ láàrin àwọn abiyamọ ilẹ̀ Yorùbá tó wà nílọrin. Wọ́n dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tí mo wí pé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Wọ́n sọ àwọn nǹkan kan nípa ìlú Ìlọrin tó fi jẹ́ pé ọ̀rọ̀ gba sùúrù. Mo dẹ̀ fẹ́ bẹ̀ wá, àwọn ọmọ Yorùbá. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá, àwọn baba ńlá wa ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan tó jẹ́ pé a lè pé láṣìṣe, a dẹ̀ lè pé lọ́gbọ́n ọnú. Àwọn baba ńlá wa wọ́n ti relate pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú. For example, ẹ wo ojúde ọba tí wọ́n ń ṣe ní Ìjẹ̀bú. Mo lórí ọ̀fẹ́ àti wà ń bẹ̀ láìpẹ́ yìí. Àwọn Fúlàní pọ̀ ń bẹ̀ táwọn náà gẹṣin gẹ́gẹ́ bí ọmọ ọba níjẹ̀bú. Yàtọ̀ sí Ìjẹ̀bú nìkan, àìmọye bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní àti ọ̀pọ̀lọpọ̀ Haúsá wọ́n ti bímọ sílẹ̀ Yorùbá, tí ò dẹ̀ sí bá a ṣe fẹ́ ta àwọn ọmọ tí wọ́n bí tá ò lè ta wọ́n nù, tá a bá ti fẹ́ jẹ̀bi lọ́dọ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ìlọrin o. There are so many mixed Yorùbá in Ìlọrin tó jẹ́ pé a lè sọ pé a fẹ́ lọ pa wọ́n báyìí. Ká fọ̀rọ̀ ṣírò ara wa náà. Ọ̀rọ̀ ti gba ọgbọ́n. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí màmá yìí sọ fún wa náà kí n tó lè bẹ̀.
Àtàrà sà Àdàkù àtúntò.
Ṣé mo máa rí message màmá yẹn báyìí ṣá? Ó dà pọ̀ òun ni.
Because you have to differentiate between ará Ìlọrin àti ọmọ Ìlọrin.
Wà nínú.
Ọmọ Ìlọrin completely, I can categorically tell you that we are 100% Muslims.
Islam.
So that tí bá sọ bẹ́ẹ̀, kò ní ìpínlẹ̀ bá lọ bá wá káàkiri, ẹ̀ ní rí Christian tó jẹ́ Muslim nínú wa, ẹ̀ ní rí Christian tó jẹ́ ọmọ Ìlọrin nínú wa. But bóyá wọ́n ti travel out, bóyá wọ́n ti lọ gbélùú kan, bóyá by marriage of this thing wọ́n ti lọ, bóyá problem, anything ó lè sọ wọ́n di pé àwọn náà gba either ìṣẹ̀ṣe àbí Christianity. But please, I want to say it again, wọn ò ní publicly nínú ilé bàbá wọn wípé ní Christian ni àwọn.
Eléyìí serious o.
To tell you how strict that religion has banded us. Now let me go to what you want to know about where we belong. Tẹ́lá ti fi mind Islam yẹn sọ́kàn yín, òní ọ̀rọ̀ bàtà bá belong, ó máa difficult for anybody. Ẹ ṣe bí Yorùbá lẹ bí kò ní sọ lẹ́nu yìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ló bá.
Bẹ́ẹ̀ni, Yorùbá lẹ́yìn mo rò pé ń sọ lẹ́nu.
Then ibi tí mo dẹ̀ ti wá, side ibi tí mo ti wá, side tí mo lè sọ pé yes, ọmọ Yorùbá ni mí.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kí ilé bọ́ síta kẹ́ni kí ẹ wá gbé ogun wá láti Ìbàdàn àbí kan tẹ̀lé ẹ̀gbọ́n àwọn ọmọ ìyá yín nílẹ̀ Ìlọrin, kò sọ́mọ Yorùbá kankan náà tí ó jáde tí ó kùn yín. Because of that religion that banded us. Now let's come to where we belong. There are three different things tá a máa fi identify citizenship àwọn èèyàn.
Citizenship or secretship?
Yeah?
Citizenship.
Yes.
Okay.
Ọmọ bíbá ìlú lágbájá.
Okay.
Let me look at it in the geography. Let me use the geographical term. Tọ́ba lo Nigeria, we have two different geographical incidents in Nigeria. We have one before colonial government and we have one after colonial government. The one we have before colonial government ló gbogbo àwọn ilẹ̀ nǹkan kan tó máa sọ Yorùbá, gbogbo àwọn ìlú òní.
Kútọ́nù, Kútọ́nù, Togo.
Togo nǹkan kan.
Ghana.
Ká bá trace wa, àdìsọ́bà pé by lineage Yorùbá are connected to them. But when the just àwọn bá ń sọ̀rọ̀ nípa Yorùbá, ó fi bá ń sọ̀rọ̀ nípa Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. What I'm a student of history, I don't want to tell you much about both period, colonial period. Tó bá sọ̀rọ̀ Mọdákẹ́kẹ́, Kẹ́ sọ̀rọ̀ Ifẹ̀, kẹ́ sọ̀rọ̀ àwọn míì, ìlú mi tó dá òkè, kẹ́ máa sọ̀rọ̀ ìlú òun fẹ́ sọ tó wà closer.
No, Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn is mo wà interested lórí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn wà òkè.
Before the creation of the state and the this thing, one Yorùbá nation náà ni wá. The creation of state, ó yẹ kẹrí kan ní Ọ̀ṣun, kẹrí kan ní Ọ̀yọ́. Okay, look at the creation when the Ekiti was created. Ondo and Ekiti see themselves as the brother and sister until when the state was created. Kwara State is as far as Abaji. Abaji is some kilometers to Abuja. Hello, sir.
Mo wà pẹ̀lú yín mà.
Kwara State is as far as covered as far as Abaji, including Lokoja, that is now Kogi State, including Ibirala and Okene, that is now in Kogi State. Till just Abaji. Abaji is like about how many kilometers to Abuja? That is where Kwara State stops.
Mi ò gbọ́ Àbàjì yẹn rí. Mi ò, ẹ̀yin ní first person tí wọ́n kọ́ dárúkọ Àbàjì.
Ìgbàlẹ́gbẹ̀ẹ́ Abuja tó bá ti kúrò ní Lọ́kọjà tán, tẹ kúrò ní Kòtò Pálísì, you are going towards Abaji. But let me now come to lineage and resettlement. Now, tẹ́ bá sọ pé kí wọ́n ní Ìlọrin belong sí, we have five local government in Ìlọrin, tá à ń pè ní Ìlọrin Emirate is comprised of five local government.
But ẹ má bínú mà, ẹ má bínú mà, how many local government gangan ló wà ní Ìlọrin?
Ní Ìlọrin, five local government ní Ìlọrin Emirate kankan control.
Now that means five local government yẹn.
Local government.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ I want to be your student now. I'm getting from you, that's why I'm asking you a question now. Local government márààrún tó wà ní Ìlọrin, they are emirates.
Tó wà ní
Ìlọrin.
Ìjọba pé Kwara State, Ìlọrin capital Ìlọrin.
Mo ń bọ̀rọ̀ bọ̀ ká tó lọ sí Kwara State mà, Ìlọrin gangan as a capital.
Ìlọrin tá à ń pè ní Ìlọrin Emirate comprised of five local government.
Okay, but Kwara State gangan, there are so many local governments ní Kwara State.
Local government in Kwara.
16.
16 local government in Kwara.
Okay. And that 16 is 16 included the five.
Yes.
Okay, ó dànù, ẹ ṣe, má sọ̀rọ̀ ìlọ mà.
So when you are talking to, okay, it is ọ̀dọ̀ pé Yorùbá Ìlọrin ni. Ẹ jẹ́ kí n fi ní example kan tẹ́ fi mọ̀. Tí àwọn èèyàn tọ́tọ̀ bí Ìlọrin akẹ́wọ̀n wò wọ́n, káwọn èèyàn bá ń pariwo níta Ìlọrin, we are happy because they make us more popular. We become known throughout the world. And that is why ìlú ẹnìkan tó máa ní kọ́mọ̀dà pé wọ́n mọ̀ sọ̀rọ̀, you are making us more popular. Yes, they should continue. But ẹ bá wọ́n láàrin ara wa, àwọn ara wa, àwọn ibi tá a ti wá and àti àwẹ́bà jàrí because of that unifying factor, Islam. Now, ibi tí ìlú la belong sí, ṣé ẹni tó bá pè lọ́rin, tó bá ní ká pè lọ́rin sí, let's use percentage. Kò sí èdè kan tó máa lóun ló pọ̀ jù ara àwọn lọ nílọrin. Pàtì tí ó kó Yorùbá side.
Now, ibi tí à ń bá ọ̀rọ̀ lọ gangan ládé yìí o. Màmá yìí jẹ́ kó yọ pé kò sí èdè kan lóòótọ́. A gbà yí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, kò sí àní-àní, ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Àwọn ògo Ìlọrin, àwọn Ìlọrin Emirates kan mọ̀ wípé ilẹ̀ Yorùbá ní Ìlọrin because it's found under Kwara. But the question now ni pé Ìlọrin bó ṣe pilẹ̀ṣẹ̀ ẹ̀, kò sí ọba Yorùbá kankan tó kọ́kọ́ jẹ rí nílọrin, pé bàbá wa gan Àfọ̀njá tí wọ́n fi orúkọ wọn pé Ìlọrin, Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Àfọ̀njá, kó tó di wípé ó di Ìlọrin Álímì. Bàbá Àfọ̀njá gan, wọ́n ní wọn ò dá dé nílọrin, ṣùgbọ́n wọ́n jẹ́ jagunjagun àtakọni ọmọ tó jẹ́ bàbá nílẹ̀ Yorùbá, pé bàbá Àfọ̀njá dẹ̀ mọ̀ nípa bí Álímì ṣe jẹ́ aṣíwájú, pé wọ́n pẹ̀lú àwọn tó yan Álímì gẹ́gẹ́ bí aṣíwájú nílọrin. Kì í dẹ̀ ṣe bàbá Àfọ̀njá nìkan ni wọ́n sọ wípé wọ́n yan Álímì gẹ́gẹ́ bí aṣíwájú nílọrin. Wọ́n ròyìn, ẹ ṣé ẹ̀yin tẹ̀ ń tẹ́ love and like, ẹ ṣé gan. Wọ́n ròyìn wípé Nupe, Ìbàrùbá, Ìbéríbé, Tápà, Yorùbá, àwọn ìlú tí mi ò tiẹ̀ gbọ́ rí, wọ́n lọ pọ̀ nílọrin nígbà tí wọ́n yan bàbá wa Álímì ní aṣíwájú ògo ìlú Ìlọrin. Sòtórí àwọn èèyàn tó ń sọ wípé ṣèbí Fúlàní ni wọ́n, ṣèbí Haúsá ni wọ́n, igbá kan àwo kan. The question is, bàbá wa, ṣe wọn pé tabaníkà wò dáadáa, àpọ̀lọpọ̀ ìlú, ó ní senator kan tí mi ò fẹ́ dárúkọ. Senator yẹn, ó ní ìlú tó jẹ́, ó dẹ̀ ní ìlú tó ti lọ jọba, ó dẹ̀ ní ìlú tó ti lọ jẹ oyè. So kó má bàa dàbí ẹni pé wọ́n kàn máa dá wàhálà sí wa lọ́rùn lásán nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Ìlọrin dàbí ẹni tí ó rí táǹkà epo nínú òòrùn burúkú, tí gáàsì tí nǹkan tó lè explode dẹ̀ pọ̀ láàrin táǹkà epo, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ju òkúta lu táǹkà epo. Táǹkà epo yìí, wọ́n fẹ́ lò ó láti jẹ́ kí epo wà nílùú ni o, kí mọ́tò máa ṣiṣẹ́, kí èèyàn répo sí generator, gbogbo wọn tó ń lo epo ká lè rí lò lọ́ ṣe gbé kalẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ní táǹkà epo àwọn ò fẹ́ nílùú, ó wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ lọ máa ju òkúta ńláńlá lù níbi tí gas explosion àti many things dẹ̀ yíká. Ìròyìn ń jẹ́ kó yé wa wípé látìgbà tí wọ́n ti ń dádé nílọrin, wípé ìdílé àwọn bàbá yìí ní adé wà, just like bí ó ṣe jẹ́ pé lẹ́kọ̀ọ́ sìn kò sẹ́ńtọ́ bíire kó lóun fẹ́ bá oyè kan du ọba lásìkò tó ń jọba lọ́wọ́, tàbí kẹ́nìkan lòun dé sìn yìí o, àwọn fẹ́ yọ Aláké kúrò lórí ìtẹ́ lásìkò tí bàbá wà lórí oyè. Oníbàárà ń jẹ tiẹ̀, ọba Lípẹ̀dé ń jẹ tiwọn, ọba Gbàgùrà, kádépẹ́ lórí o, mo dárúkọ tọ̀wọ̀tọ̀wọ̀, ọba Gbàgùrà wọ́n ń jẹ tiwọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ tó mẹ́rin sí márùn sí mẹ́fà. Kẹ́nìkan déédéé dé sìn kó ní pé níbi tí àwọn Ìjẹ̀bú ti ń jẹ Gbàgùrà, àmì tó ti ń jẹ, sọ́rí, àjà, ẹjẹ bá mi rántí orúkọ ọba tó ń jẹ níjẹ̀bú. Mo kí àfáà mi Sheikh Ahmad Labib, ẹ ṣé. Níbi tí wọ́n ti ń jẹ ọba, Àwùjalẹ̀ kọ́ ni wọ́n ń jẹ ní Ìjẹ̀bú? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi response, ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú mi. Ọba wo ló ń jẹ níjẹ̀bú? Ṣe bá Àwùjalẹ̀ ni? Now, Àwùjalẹ̀ ni, mo mọ̀ pé Àwùjalẹ̀ ni, I can recollect now. Kẹ́nìkan wá lòun fẹ́ gbé Àwùjalẹ̀ kó, ṣáwọn ọmọ Àwùjalẹ̀ máa dákẹ́? Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ìlọrin ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ wa, a ò gbọ́ information, a ò gba story. Ẹ kàn ń pariwo, ó yẹ ẹ̀yin ọba, ó yẹ ẹ̀yin ìjòyè, ẹ tì wá lẹ́yìn, a fẹ́ lọ bá Ìlọrin jà. Kí la fẹ́ lọ bá Ìlọrin jà fún? Àwọn kan ní ẹ̀wọ̀n ọba Yorùbá láàyè nílọrin, wọ́n fi ẹ̀tọ́ Yorùbá dùn wọ́n nílọrin, wọ́n fi ara ní Yorùbá nílọrin. Ṣé àwọn Yorùbá nílọrin ló jáde bẹ́ẹ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹjọ́ ẹ gbà wá o, wọ́n ń fara ní wá nílọrin o? Ẹ tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá nílọrin ló jáde bẹ́ẹ̀, ẹgbẹ́ wo ni wọ́n pè pé kó wá gbà wọ́n? Ṣé ẹgbẹ́ jagunjagun ni? Ṣé ẹgbẹ́ akọgun ni? Ṣé ẹgbẹ́ ológun ni? Ṣé ẹgbẹ́ ọba ni? Ṣé ẹgbẹ́ road safety ni? Ṣé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ni? Ṣé ẹgbẹ́ ọlọ́pàá ni? Ṣé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni wọ́n pè ní pé ẹ wá gbà wá nílọrin o? Àwọn tí a rí tí wọ́n dìde páwọn fẹ́ lọ bẹ̀rẹ̀ movement nílọrin, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká pera wa ṣàkíyèsí ni o. Mi ní kẹ́ má ṣe rally yín o, mi dẹ̀ ní kẹ́ má bú mi, ẹ ṣẹ̀ má bú mi, ẹ ṣẹ̀ má ṣèpàdé nítorí mi, ẹ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ má ṣàbòsí káàkiri. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọmọ olódodo ò ní kú sípò kà, kàkà kọ́ ọmọ Ọlọ́run dẹ̀ já sí kòtò, mọ̀nàmọ́ná àṣìṣe ẹ̀ mọ́lẹ̀. Organisation wo gangan ló dìde wípé àwa o, Yorùbá ni wá nílọrin o? Lóòótọ́ èrò pọ̀ nílọrin, ṣùgbọ́n láàrin àwọn ìlú tó pọ̀ nílọrin, wọ́n ti rí Yorùbá fín o. Ẹ dìde o, ẹ wá gbà wá o, àwa wà nílọrin, à ń dúró dè yín. Kò tí ì sí ọmọ Yorùbá kankan nílẹ̀ Ìlọrin yẹn tó dìde. Ṣé gbogbo ọmọ Yorùbá tó wà nílọrin lẹ wá ń pè lọ́mọ àlè ń sìn?
Ṣé gbogbo ọmọ Yorùbá tó wà ní Ìlọrin lọ́mọ àlè? Kò sí ọmọ Yorùbá kankan tó lè dìde láti sọ wípé ó yẹ ẹ máa bọ̀, àwa ti tẹ́lẹ̀ dè yín? Kí ni àwọn ọmọ Yorùbá Ìlọrin ń wò tí wọn ò fi ní ẹnu ọ̀rọ̀ láti lè sọ wípé area bíi ní kàbá tiwa náà o, tẹ́nibọ̀dì ò gbọ́dọ̀ dé area bíi la fẹ́ já o nílọrin? Ṣáwa táwa níta la ṣẹ̀ṣẹ̀ máa lọ bá wọn pé ó yẹ dìde, ẹ jẹ́ ká bá lọrin jà? Ìròyìn jẹ́ kó yé mi, information jẹ́ kó yé mi débi pé nílọrin tí à ń sọ yìí, àwọn ará Ìsẹ́yìn wà nílọrin, ará Abẹ́òkúta wà, Ẹ̀gbá wà nílọrin, àìmọye èèyàn láti Èkó tó wà nílọrin, àìmọye èèyàn láti Ifẹ̀, bẹ́ẹ̀ náà káàkiri ni. Yàtọ̀ síyẹn, àwọn ọba tó ń dádé wọ́n wà lágbègbè Ìlọrin tí wọn ò tí sọ̀rọ̀ bá lọrin. Kwara, ìròyìn jẹ́ kó yé mi pé more than 10 gan ni ọba tí wọ́n tiẹ̀ sọ fún mi pé tí mo ti gba information wọn láàárọ̀ yìí wípé wọ́n wà láyìíká tí wọn ò dẹ̀ tí sọ̀rọ̀ pé Ìlọrin ní àwọn lára àbí Ìlọrin ní káwọn má dádé. Ó ṣe wájà wa kan la máa dìde wípé wọn ò kí ń dádé, adé Yorùbá ò sí ní Ìlọrin àbádé Yorùbá ò sí ní Kwara. Ibi tí Islam bá ti dì mú, tá a bá ti fẹ́ wàhálà, ẹ já fi Islam lẹ̀ síbẹ̀ o. Ibi tí Yorùbá bá ti dì mú, tá a bá ti fẹ́ wàhálà, ẹ já fi Yorùbá lẹ̀ síbẹ̀ o. Ọ̀pọ̀ àwọn èèyàn tó dẹ̀ ń jáde lénìí tí wọ́n ń pariwo wípé yes, wọ́n ń rẹ́ Yorùbá jẹ, àròjù wọn ń ta. Ẹ jẹ́ kẹ́nìkan jáde bẹ́ẹ̀ mi sì gbójú mi jáde yìí. Ìgbà tí bàbá wa Tinubu tó jẹ́ Yorùbá tí wọn ò tí ì sí nípò, ṣe bí àwọn Fúlàní ló wà ń bẹ̀ tó ń fara ní àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, tí wọ́n kó àwọn èèyàn wọn sí powerful powerful offices nílẹ̀ Yorùbá. Ṣe báwa jáde? Èmi ò gbà tèmi jáde ńgbà èmi jáde pé bóyá mo lágbára kan àbí bóyá mo ní nǹkan kan, mo kàn jáde, mo sọ nú mi ni pé ó yẹ kí Yorùbá náà lẹ́nu. Òmìnira Yorùbá ti dé nínú ẹ̀mí, Yorùbá liberation, àsìkò wa ti tó pé nínú ẹ̀mí o, àsìkò Yorùbá liberation ó ti tó. Therefore, àwa Fúlàní, àwọn Fúlàní, àwa Yorùbá ò fẹ́ yín mọ́. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo ńgbà yẹn, a ò fẹ́ yín nípò mọ́, àní kẹ́ má gbé ibi tá a fẹ́ gbé, but ibi tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá náà lẹ́nu ń bẹ̀. Àsìkò kí Yorùbá náà wà liberated lílé yìí. Ok, ṣèbá gbójú jáde ńgbà yẹn, wọ́n mọ iye àwa tí wọ́n ń wá kiri, wọ́n mọ iye àwa tí wọ́n ń fi army wá kiri ńgbà yẹn, wọ́n dẹ̀ mọ iye àwa tí wọ́n ń fi ọlọ́pàá bòròró àti ọlọ́pàá Fúlàní wá kiri. Ọlọ́run dẹ̀ kíyà fún wa. Now, tábà wá ra àwọn tó ń sọ wípé tábà wá ra àwọn tó bá ń sọ wípé bí ọ̀rọ̀ Ìlọrin ṣe rí yìí o, kò tẹ́ Yorùbá lọ́rùn, kì í ṣe pé ẹ máa lọ mọ́mọ lọ́mọ, ẹ máa ní pé kó ṣáájú ogun, kó nìṣó nílùú Ìlọrin, ẹ̀yin ò ní tẹ̀lé lọ, ẹ máa pariwo lórí social media. Ẹ dẹ̀ mọ̀ wípé danger zone ó pọ̀ ní Ìlọrin yìí fọmọ Yorùbá lápọ̀n tí lọ́ọ́ máa ṣe láńgáláńgá. Àfàwọn tí ò bá mọ nǹkan tó ń ṣe lọ́ máa ní pé àwọn fẹ́ lọ kọlu Ìlọrin anyhow. Jagunjagun ní ọ̀rọ̀ Yorùbá, jagunjagun ní ìran Yorùbá. Báwọn bàbá Álímì, báwọn ìran Álímì ṣe jẹ́ jagunjagun, báwọn Fúlàní ṣe jẹ́ jagunjagun, jagunjagun tí ò sí rọ́ńbẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá náà. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ò ní jagun ẹ̀bí o. Tẹ́yìn kan bá dẹ̀ ti mọ̀ wípé ẹ fẹ́ lọ fúnra yín, ẹ máa lọ, ẹ lọ fèsì ẹ̀. Àwa wà níbi táwa wà. Ohun tó bá kan gbogbo wa papọ̀ ní Yorùbá máa dìde fún, and agbára Yorùbá láti jagun ó wà fáwọn kọ̀ọ̀kan. Ìwọ Mutairu Olúwatóyìn yìí, ṣó fẹ́ ṣòfò ni? Ṣé ìṣe wọ́n fẹ́ gbé ẹ sí lójijì? Má wá sórí comment mi wá máa ṣe rádaràdá bí o. Torí ta bá ní pé a ò ní wá oògùn kà, olórí burúkú tó nídìí oògùn ká máa béèrè kí ni túmọ̀ kí wọ́n máa ṣèpè ká máa. I don't want rubbish in my page. Ẹ ra data fún mi ní abẹ́ pẹ̀lú àwọn tó ń fún mi lówó oṣù. Get up, get lost jọ. Èwo ni ká máa ṣépè? I don't want it on my page. I don't want it on my page.
I don't want it on my page. Ẹ má wá sórí page mi ká máa gégùn, ká máa ṣépè fáwọn ẹni lẹ́ni. Ṣe ẹ bá mi create page ni, àbẹ ẹ bá mi boost page rí ni? Mélòó nínú yín ló fún mi ní owó data tí mo ń lò rí? Èmi ni mo mọ bí mo yín fi panú láti lè sọ mind mi fúnra mi. Tẹ́ ẹ bá bá mi build, ẹ má wá bá mi wó. I don't want èpè níbí. Gbogbo ariwo yín ò dẹ̀ kọjá social media. Ẹ dẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Tá bá ń pariwo pé ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, irọ́ ni, ẹ ní dá sí. Tabala need anything sí, a fẹ́ ṣe movement sí, a fẹ́ lọ síbì kan sí, a fẹ́ lọ kọ̀yà fọmọ Yorùbá sí, a fẹ́ ṣe kíní kan, ẹ̀yin náà lẹ́tún máa lọ pera yín jọ, lẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ orí burúkú, lẹ́ máa dúró síwájú ọ̀nà, tẹ́ máa máa sọ oríṣiríṣi lórí social media. Àpótí ẹ̀ ti lọ káwọn Àgbẹ̀kọ̀yà rọ, àpótí ẹ̀ ti lọ káwọn Àgbẹ̀kọ̀yà kíní kan, ó ti lọ káwọn Àmọ̀tẹ́kùn kan, ó ti lọ káwọn àwọn fìjìláńtẹ́ kan. Kí lẹ fẹ́ gangan? A ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà, ká tú ọ̀rọ̀ bó ṣe yẹ ká tú, ká tú ọ̀rọ̀ bó ṣe yẹ ká tú. Ibi tó bá yẹ ká ti bẹ̀bẹ̀, ká bẹ̀bẹ̀. Ibi tó bá yẹ ká ti sọ sọ́rì, ká sọ sọ́rì. Ibi tó bá yẹ ti yẹ ká ránṣẹ́ ogun síbẹ̀, ká ránṣẹ́ ogun síbẹ̀. Ibi tó bá yẹ ká pàrokò ogun sí, ká pàrokò ogun fún wọn. Ibi tó bá yẹ ká fi ọ̀rọ̀ lọ àwọn àgbààgbà, ká pe àwọn àgbààgbà, ká fi ọ̀rọ̀ lọ wọn. Ẹ dẹ̀ máa wá sórí social media, ẹ máa máa ṣe rubbish. Ṣé gbogbo wa la máa máa ṣe wèrè lórí social media ni? Ṣé nǹkan tẹ dá social media lẹ̀ fún ni kí kó jẹ́ wèrè nìkan ló máa máa trend? Àwọn tó lọ́pọlọ pípé, àwọn tó níbi tó ń lọ, àwọn tọ́jọ́ ọ̀la wọn jẹ lógún, tọ́jọ́ ọ̀la ọmọ wọn jẹ lógún, àwọn ò lẹ́nu ọ̀rọ̀ lórí social media. Why are you behaving like a mad people? Nǹkan tó ṣe máa ń pè é lórúkọ orúkọ tẹ́ ẹ̀fẹ́ náà nìyẹn. Ara afẹ́ kí Yorùbá rójú, afẹ́ kí ilẹ̀ Yorùbá tòrò. Yorùbá wà nínú Islam. Yorùbá tó jọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó rẹ́dì gan, tó bá dogun tribal war tó máa jáde tán, wọ́n wà ní Islam. Wọ́n ìtakò gbogbo Islam pọ̀. Yorùbá gidi wà nù Christian tó yẹ pé tó bá dogun tán, èmi mọ àwọn kan tó jẹ́ pé wọ́n ń sín gbẹ́rẹ́ tẹ́lẹ̀. Orí ọ̀rọ̀ Yorùbá yìí ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sín gbẹ́rẹ́, ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jàsíjẹ́, tó dẹ̀ jẹ́ wípé Christian ni wọ́n, tó jẹ́ wípé àfáà ni wọ́n. Wáyé tẹ́ máa sọ wípé ókè o, ìṣẹ̀ṣe nìkan ṣó, ìṣẹ̀ṣe nìkan ṣó, ìṣẹ̀ṣe nìkan ṣó, ìṣẹ̀ṣe nìkan ṣó. Nǹkan tẹ́ fi ìṣẹ̀ṣe ò dẹ̀ pọ̀ tó Islam, ìṣẹ̀ṣe ò pọ̀ tó Christianity. Ìṣẹ̀ṣe ṣẹ̀ṣẹ̀ ń jí ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àṣírí làwọn bàbá wa ti gbé pamọ́ tí wọn ò mú jáde. Àwa la mọ nǹkan tó ń ná wa, àwa la mọ nǹkan tójú ń rí, àwa la mọ nǹkan tẹ́nu ò lè sọ tá à ń là kọjá lórí pé a fẹ́ kí Yorùbá lọ sókè. À ń pariwo Yorùbá. Ipa mélòó lẹ́yìn kó kó tó di wípé wọ́n fún Yorùbá lọ́lùdé, kó tó recognize Yorùbá? Ipa mélòó lẹ kó? Àmọ́ àwọn tó kópa náà. Ẹ máa máa lo tactics wèrè, tactics irọ́ láti máa sún àwọn èèyàn sí wàhálà, láti máa jẹ́ káwọn ọmọ tó le tó le tó le tó lè fèsì, tó lè confront, kọ́ lọ máa kó síṣọ́ lọ. Kò nídìí kẹ́ ṣe rally ńgbà yẹn, ẹ má ṣe rally, ẹ kúkú wọ̀, ẹ wọ̀ lọ́rin lọ direct, ẹ kógun wọ̀ lọ́rin ká mọ̀ pálágbára ní. Ṣé bí jagunjagun ṣe ń jà nìyẹn ni? Jagunjagun jagun bí ọ̀lẹ ni. A mọ̀ yín o, a mọ̀ yín dáadáa. Ẹ̀yin tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá tòrò, a mọ̀ yín. Tó bá di pé ẹ fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ yín, à á bẹ̀rẹ̀ sí ní dárúkọ yín. Àwọn tó ready àti gbèjálẹ̀ Yorùbá, ẹ fún wọn pa, ẹ fún wọn gbẹ, ẹ jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀, ẹ jẹ́ kó lówó lápò, ẹ jẹ́ kí wọ́n sinmi, ẹ ń tì wọ́n sílé, ẹ ń ṣọ́ wọn mú, ẹ ń kó wọn sí, ẹ ń kó wàhálà lọ bá wọn. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, tẹ́ ẹ fẹ́ kí anything Yorùbá culture, Yorùbá tradition, Yorùbá heritage, tẹ́ ẹ fẹ́ kó mókè, gbogbo yín pátápátá lọ́lọ́run máa fi ṣe àtẹ̀gùn fún wa. Most of àwọn tẹ́ ẹ ní kọ́ lọ́ máa kó ìgbàjà sọ́rùn, kọ́ lọ́ máa wọṣọ ogun yìí, most of them innocent ni wọ́n. Wọ́n ò rí enough information, wọ́n ò rí vital information. Fàbútẹ́ lọ gbélé wọn lọ́wọ́ ni wọ́n gbé dání ni wọ́n ṣe ń bẹ́ kiri. Àwọn tẹ̀lé ní kọ́ ló máa bá jagun èdè a good strategist. Ẹ mọ iye ọmọ wọn tó ti wọlé Yorùbá, ẹ mọ iye ọmọ wọn tó ti fẹ̀yàn nílẹ̀ Yorùbá, ẹ mọ iye junction, ẹ mọ iye tarmac tí wọ́n ti gbà nílẹ̀ Yorùbá. Most of àwọn tẹjọ́ ń ṣèpàdé yín kiri gan, tẹjọ́ ń tọra yín jẹ, most of them gan Fúlàní ni wọ́n. Most of them gan wọ́n wà láàrin àwọn òbírùbí, wọ́n wà, they are mixed people among you tí wọ́n dẹ̀ ń fún yín ní wrong information. But tẹ bá ti rí tọ́rọ́kọ́bọ̀, tẹ bá ti rí nǹkan jẹ báyìí, ó parí. Ẹ̀jẹ̀ oníṣẹ́ aláìrò, ẹ̀jẹ̀ ọmọ àlè á rìn lára ọmọ àlè ni.
Mo ti sọ severally, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ní òmùpọ̀ ọmọ àlè làwọn. Ẹ̀jẹ̀ ọmọ ọkọ náà á dẹ̀ rìn lára ọmọ ọkọ. Common sense is not common. Why are we like this? Tẹ́ bá fẹ́ wọ̀ lọ́rin for peace, for Yorùbá liberation, ọba Àjàṣẹ́ wà ní Kwara, wọ́n súnmọ́ lọ́rin. Ní Òkè Odò wọ́n ń dádé, wọ́n súnmọ́ lọ́rin. Ìjágbó wọ́n dádé, wọ́n súnmọ́ lọ́rin. Èrìnlé wọ́n dádé, wọ́n súnmọ́ lọ́rin. Sàárà àbí kí ló ń pè é, wọ́n dádé ńbẹ̀, wọ́n súnmọ́ lọ́rin. Ọ̀fà wọ́n dádé ńbẹ̀, wọ́n súnmọ́ lọ́rin. A dẹ̀ ń gbọ́ wípé ẹ ti kó àwọn people yìí àtàwọn àtàdé wọn, ẹ ti pa wọ́n tì lórí Yorùbá struggle, ẹ carry wọn along. The next thing tẹ́kọ̀ọ́ máa ṣe ni pé ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní kógun, ẹ ń kówó ọkọ̀, ẹ lẹ́fẹ́ lọ bá wọn jagun láwọn tí ẹ ò kọ́kọ́ pè. To be forewarned is to be foretold. Awífúnni kó tó já ni àgbàjákadì ni. Àgbàjákadì ni Yorùbá máa ń jà. Yorùbá ló ń pè ní aṣàlọ̀ ṣáájú ìjà. Àwọn tẹ̀lé ń pariwo pé ẹ fẹ́ lọ kógun jà, ẹ fẹ́ lọ kógun jà, ẹ fẹ́ lọ bá wọn jà, ẹ fẹ́ lọ ṣígbẹ́, ẹ fẹ́ lọ ṣàwo, ṣé bẹ́ẹ̀ náà làwọn náà ṣe wà tí wọn ò ní nǹkan kan tó máa fi fèsì yín ni? Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé ìbẹ̀rẹ̀ ìjà là ń rí, a ò mọbi tó lè land sí. Tó bá ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ nìyẹn. Ló fi jẹ́ pé ọmọ Yorùbá gidi tó jọ́ ọmọ ọkọ, wọ́n á ṣiṣẹ́ takuntakun, wọ́n á ṣe findings wọn á pé kí wọ́n tó launch ìjà. Tó bá dẹ̀ ti launch ìjà, ẹ mọ̀ pé final nìyẹn, because Yorùbá ò ń jà, wọ́n ń jà kọ́ dáwọ́ dúró àfi tó bá ba débì kan. Láwọn Yorùbá gidi o, mi ì sọ àwọn ọmọ gọ́tà tó pera wọn ní Yorùbá. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ màmá ìdí ẹ̀ síwájú sí i. Lẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá o, tẹ́ jẹ́ akọni, tẹ́ jẹ́ akíkanjú, èmi ò ní káwọn tó bá fẹ́ ṣe rally má ṣe rally o, I support tó bá ti jẹ́ pé for peace ni. But wípé ẹ dìde, ó yá Àgbẹ̀kọ̀yà, ó yá ẹ dìde, ẹ̀yin vigilante wa, ó yá ẹ dìde, ẹ̀yin so safe, ó yá ẹ dìde, ẹ̀yin fọ̀lúmọ́, ẹ̀yin sọ̀lúdẹ̀rọ̀, ó yá ẹ dìde, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ó yá ẹ dìde, ẹ̀yin jagunjagun Yorùbá. Jagunjagun àdúgbò yín nìkan lẹ máa rí. Jagunjagun àdúgbò yín nìkan lẹ máa rí, because interest tàdúgbò yín nìkan òun lẹ fẹ́ jagun fún, kì í ṣe interest gbogbo ilẹ̀ Yorùbá. There are thousands of things tí ẹ ò tí ì yanjú lórí ọ̀rọ̀ struggle Yorùbá yìí tẹ̀ ń pariwo ẹ fẹ́ jagun. Ogun kọ́ ló kàn. A lè múra ogun kọ́ má bàa kógun wá bá wa. A lè múra ogun kọ́ má bàa kógun wá jà wá. Ṣùgbọ́n ogun kọ́ ló kan Yorùbá kù. Ètò a ní organisation kan sì ta pè ní Humanity and Religion Peace. Muslim wà láàrin wa, Kristẹni wà láàrin wa, oníṣẹ̀ṣe wà láàrin wa. A kì í criticize ẹ̀sìn èèyàn. Ọ̀rọ̀ tá a bá dẹ̀ máa sọ ń bẹ̀, a kì í sọ̀rọ̀ tó lè implicate wa, torí pé kí ni ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ mọ bó ṣe jẹ́ nínú religion tiẹ̀. Gbogbo nǹkan báyìí làwọn èèyàn ò kà sí. Takùn ń dá group lẹ̀, group Yorùbá, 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 Yorùbá nation igbá, Yorùbá nation àwo. Cash out lẹ́lòmíì wà lórí ẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ jíṣẹ́ kankan fúnlẹ̀ Yorùbá. Cash out lẹ́lòmíì wà lórí ẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ jíṣẹ́ kankan fúnlẹ̀ Yorùbá. Ẹ máa wo dìdìrín yìí, afọ́fun gbé mu amukun mẹ́kọ̀ọ́, ó ní kú síbi táṣọ ẹ wà, ó ṣe gbójú ẹ jáde. Mọ̀ orúkọ fake orúkọ ló wà ń bẹ̀. Ọwọ́ tó fi tẹ̀tẹ̀kú tẹ̀ yẹn ò ní fi gbére ṣe mọ́ láyé ẹ̀. Ìwọ́ tó tẹ̀tẹ̀kú tẹ̀ síbí, àwọn daft. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yìí sọ jàre. Ẹni tó bá fẹ́ jà á jáde tán pé òun fẹ́ jà ní òun ní wá ní kúnra. Ibi tó yẹ kéèyàn ti ṣe sorry, ká ṣe sorry. Tẹ́bádẹ́ lè ṣe sorry, ó ti yẹ ẹnì ṣó lè ṣe. Ibi tó bá délẹ̀, aṣojú everybody. Ẹ̀yin tí yẹ pé kẹ́ máa pa ẹni tí ó ṣẹ̀, kẹ́ máa implicate innocent, òun ni business ti yín. Ẹ continue now. Ohun tèmi sì máa sọ ni pé ẹ̀yin Yorùbá tẹ jẹ́ àfà nílọrin, ẹ̀yin lèmi bẹ̀.
Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà tí ọ̀rọ̀ Tani Olohun tí òfin ní diṣu atayanyan, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà kí Tani Olohun má kú sẹ́wọ̀n, kó má dẹ̀ fi sọ yín lórúkọ. Ìyẹn lèmi wà after. But ẹja bọ́ gbá, ẹja gbọ́ àwò, no, count me out. Ẹja gbọ́dọ̀ yá ìdí ẹ̀sìn.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣe pé mo sọ̀rọ̀ nípa factors tó máa mú yàn settle down in a place láwùjọ o, tó bá ọ̀rọ̀ wọn bá kúrò ní kan, bóyá ìdùnnú náà ti kúrò ní bí àwọn ọ̀fẹ́lẹ̀ dá lù wọ́n lẹ̀ ní nǹkan kan mẹ́ta tó wà paramount.
Bóyá ogun ẹ̀sìn ṣẹlẹ̀, wọ́n sá fún ogun ẹ̀sìn, wọ́n lọ bòmí. Bẹ́ẹ̀ni.
One, availability of water. Ṣé wọ́n lè ró níbi tó wà yìí? Because they cannot survive without, they can survive without food, but they cannot survive without water.
Tó o bá lọ́pọlọ, tó o bá lọ́gbọ́n lórí, tọ́gbọ́n bá kú díẹ̀ fún ẹ, tọ́gbọ́n bá kú díẹ̀ fún ẹ, ẹ nídìí kí ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó lọ́gbọ́n. Ṣé kí n sọ pé sorry to say or no sorry to say? I need àwa Yorùbá kankan, I need ká lọ béèrè lọ́wọ́ àwọn Emirates yẹn, báwo ni wọ́n ṣe ṣe tó fi strong bẹ́ẹ̀? Let us face the truth. Mélòó ni wọ́n nílẹ̀ Yorùbá? Mélòó ni wọ́n? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Mélòó ni àwọn Emirates nílẹ̀ Yorùbá? But ẹ wo bí wọ́n ṣe ń gbin tó ń kálé tó ń ká oko. Mélòó ni wọ́n? But ẹ wo bó ṣe strong, ẹ wo bó ṣe network. Networking mélòó làwa tí ẹ ní ká máa lọ kọlù wọ́n yìí? Networking mélòó lẹ fún wa? Networking mélòó gan la dálẹ̀ tẹ́ jẹ́ kó gbèrú? Ṣèbó lórí burúkú ara yín, ẹ̀yin náà lẹ ń lọ lẹ máa ju ọ́nú group, lẹ máa pè lẹ́yìn àpótí ẹ̀rẹ́ má dá lóhùn, àpótí ẹ̀rẹ́ má dá sí, àpótí ẹ̀rẹ́ pé kì í ṣara yín. Mi ò lè jára yín. Mo ti sọ fún yín severally, ọgbọ́n tèmi kì í ṣọgbọ́n ayé, ìmọ̀ mi kì í ṣe ìmọ̀ ènìyàn, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Elédùmarè òun ló dirí ẹwà fákùkọ. Ọ̀run lẹja ti dénú omi, kì í ṣọwọ́ ọmọ èèyàn. Ọ̀run lẹja ti wá sáyé. So tẹ́wá ní mi ò ń ṣara yín, I agree, I stand out, but mo mọlé tí mo ti wá, mo dẹ̀ mọ̀lú tí mo ti wá. Why are we like this? Ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn, ẹ jẹ́ kó ṣẹ̀sìn ẹ̀. À ń ṣẹ̀sìn, ó ṣe wá máa dogun, ó ṣe máa di wàhálà fún wa. À ń ṣẹ̀sìn ṣe máa di problem fún wa. À ń pariwo Ìlọrin Emirate. Ok, màmá yẹn ń sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní Ìlọrin tó ń sọ yìí gan, àbí Kwara lọ pé yá ní Kwara, wọ́n ní 11 local government, tí n bá ṣe mistake, 11 ní territory àwọn Yorùbá o ní Kwara, márùn péré, 5 to 11. Ẹ wo bí wọ́n ṣe ń gbin tó ń kanlé, tó ń ká oko. Kí ló dé tí Yorùbá náà ṣe máa dún bẹ́ẹ̀? Àwọn bàbá wọn ti jẹ́ kó late, kò dẹ̀ tí ì late jù, tá a bá sì lè pera wa jọ, but kì í ṣe ká máa mọ́ ọ̀tá, ká máa sọ pé nìkan la fẹ́ lọ kógun jà. Kò lè work. Continue to count me out, I'm not part of you. God will give me my own people. This is not the way to do things. Nǹkan tí ò tó nǹkan, ẹ̀ẹ́dẹ̀ sọ di bàbàrà. Kò yẹ kí Ta lọ́lọ́run lò ju ọ̀sẹ̀ kan lọ nílọrin yẹn. Bàbá Tẹ́dẹ́ wọ́n ti filẹ̀, ìyá Ọ̀ṣun wọ́n ti filẹ̀, ẹni tó ya fídíò ìyá Ọ̀ṣun wọ́n ti filẹ̀. Àìmọye àìmọye àwọn èèyàn tó bíi mẹ́ta, mẹ́rin, márùn lórí mátà ìtọ́ ti filẹ̀. Ta lọ́lọ́run nìkan ló wà ń bẹ̀. Kò sí problem, kò sí problem. Ẹ̀yin lẹ sọ pé èèyàn yín ni Khalifa Alágẹ̀sìn o. Thank you, sir. Thank you, sir. Ẹ jẹ́ ká gbọ́ message màmá yìí ná, kí n dẹ̀ play message àáfàá kan fún wa, kẹ́ lè mọ̀ pé àwọn people yìí, wọ́n ní point o, wọ́n ní point o. Ẹ má jà tọ́ra wa jẹ́ o. Wọ́n ní point o. Ẹni tó bá ti ní point, àfi kéèyàn bẹ́ẹ̀ o. Ogun aṣòpò ṣẹlẹ̀ ní ẹni akú akú dànù, ẹni ayé ayé, but Ọlọ́run á béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ dá ogun tí ò yẹ ká dálẹ̀, ẹ̀yin tẹ́ gbé ogun nígbà tí ò yẹ ká gbé ogun, ẹ̀yin tẹ́ dájà nígbà tó yẹ kí gbogbo ìlú, kí gbogbo wa parapọ̀ ká dọ̀jájà, tẹ́ dẹ̀ tún lọ kọlù àwọn èèyàn wa tí ò yẹ kẹ́ kọlù. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín, ẹ̀ ní nísinmi, ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lídìí wàhálà, tẹ́ lọ ń lé àwọn èèyàn sókè pé kọ́ lọ máa jagun, kọ́ lọ máa béèrè nǹkan tí ò sí. Ká mọ̀nà tó yẹ ká tọ̀. Kí ló fi ń ṣèyàn? Ok, ẹni mo ṣẹ̀yìn, ẹ má bínú. Àwa sọ pé a fẹ́ kí gbogbo ìlú parun torí just common statement tá a lè sọ. Ká máa wo ibi tó máa já sí, gbogbo wa ti wà lórí ẹ̀, ká máa wo ibi tó máa já sí. But fẹ́yìn tí ẹ sì fẹ́ kọ́gbọ́n, fẹ́yìn tí ẹ sì fẹ́ kọ́gbọ́n, tẹ́ ẹ̀ kí ń ṣọmọ àlè nílẹ̀ Yorùbá, tẹ́lẹ̀ fẹ́ nísinmi ọkàn, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká wá àwọn tó jẹ́ pé wọ́n mọ ètò nǹkan. Ok, adékọ̀tún sìn, àwọn lọ́ọ̀yà wa ń takora wọn. Adékọ̀tún sìn, wọ́n rí ẹ̀rọ nínú fáìlì, nínú document lọ́ọ̀yà wa. A good lawyer for that matter, tó bá débi kan, tó bá ní you are a professional, a professional, nǹkan tó bá ti gbé kalẹ̀ báyìí, oníkàlùkù máa mú omi sí ni, wọ́n máa bi ra wọn léèrè ní pé ìwọ ló gbé wáyé. Kò ní ṣe pé wọ́n á káńtà ẹ̀, wọ́n á tún ní lọlé lọ gbèsè wá. Ẹ ti mọ̀ pé àwọn yẹn wọn ò ní kan ṣe. Ara wọn, mi ò sọ fún àwọn lọ́ọ̀yà yẹn ò ní kan ṣe, wọ́n try best wọn o. Ẹ̀yin tẹ́ gbé fake ìjà lé wọn lọ́wọ́, tẹ́ ní kọ́ lọ sọ́dọ̀ original ni o. Ibi tó yẹ kẹ́ gbọ́rọ̀ gbà, ẹ̀ gbọ́rọ̀ gbà. Ok, níjọ́ ta ti ń pariwo kangaroo court, ṣé wọ́n arrest àwọn tó ní kangaroo court? Ó yá, gbogbo àwọn tó ń sọ pé àwọn máa jáde fún ta lọ́lọ́run, àwọn lọ́ọ̀yà, àwọn kinní kan, àwọn dà? Ọlọ́run á béèrè lọ́wọ́ gbogbo wa níta bá gbélé ayé ṣe, Ọlọ́run á bi wá.
Then availability of system, that is habitat. Báwo ni kí wọ́n close mọ́ bí táwọn yẹn ń gbé?
Ẹgbọ́n wọn tí ìyá yìí ń sọ pé téèyàn bá tiẹ̀ fẹ́ ṣígun, tó bá fẹ́ lọ sí tẹ̀dó kan, àwọn nǹkan kan wà tó máa yẹ̀ wò. Ṣé omi wà ń bẹ̀? Ẹ gbọ́rọ̀ tó sọ. Ṣé omi lásán nínú ogun, welfare, hospitality ńlá ni. Pé èèyàn fẹ́, èèyàn wà lọ́sẹ̀ kan kò rómi, mo fẹ́ mu mi dẹ̀, ẹ̀dẹ̀ ní kó lọ jagun, ẹni kó ṣí tẹ̀dó lọ síbòmí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní availability of assistance. Ṣáwọn tó lè ràn wọ́n lọ́wọ́ tó bá nígbà tó bá ní ìdíyàwó, ṣé wọ́n wà ń bẹ̀? Tó bá wà lójú ogun, wọ́n máa jẹun náà. Yá, wọ́n lè sunsun jẹ, wọ́n lè sun kókò, wọ́n lè ṣe many things. Àwọn ibi tó bá ti kọ́ńkà, wọ́n ní ìdí àwọn gbẹ́nàgbẹ́nà tó lè gé igi ńlá sọ́nà, so tó bá ń kó àmì bọ̀, wọ́n ní tètè rí mọ́tò kọjá, wọ́n ní tètè rọ́nà kọjá, wọ́n ti rìn jìnnà. Ará Ìlọrin ẹni tó ń sọ̀rọ̀ yìí. We need people that will talk sense. Kì í ṣe ẹ̀yin lágbájá, ẹ̀yin tàmẹ̀dò, ẹrú ni ẹrú ẹ̀sìn, ẹrú kinní kan, aláṣìṣe ni gbogbo kinní yẹn, kò sí, kò lè help. Màá tún máa play voice màmá yìí fún wa later, but ẹ jẹ́ kí n parí ẹ̀ báyìí náà.
Kò sí èdè kan tó máa lóun lòún pọ̀ jù ara àwọn ọmọ nílọrin. Pàtì tí ó kó Yorùbá side, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣàkóso sọ̀rọ̀ nípa factors tó máa mú yàn settle down in a place láyé jọ̀hún, tó bá àwọn bá kúrò bí kan, bóyá ìdílé wọn ti kúrò ní, bí àwọn ọ̀tẹlẹ̀ dá lù wọ́n lẹ̀ ní nǹkan kan mẹ́ta tó wà paramount.
Bóyá ogun ẹ̀sìn ṣẹlẹ̀, wọ́n sá fún ogun ẹ̀sìn, wọ́n lọ bòmí. Bẹ́ẹ̀ni.
One, availability of water, tí wọ́n lè rómi níbi tó wà yìí, because you cannot survive without, you can survive without food, but you cannot survive without water. Then availability of system, that is habitat. Báwo ni kí wọ́n close mọ́ bí táwọn yẹn ń gbé, táwọn yẹn kan ti ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Now, nǹkan tó wá fa Yorùbá wọ́n àsọ wípé tí àwọn èèyàn fi ń kọ pé nǹkan kí Àfọ̀njá tó dé lọ́rùn, ó bá àwọn èèyàn nílọrin.
Àwọn wo làwọn tó bá, àwọn ìlú wo làwọn tó bá nílọrin?
Àwọn Bàrùbá ló bá nílọrin. Àbúkọ bá rí tó bá wá sí Ìlọrin, mo ṣe nǹkan tẹ̀lé fẹ́ wá sí Ìlọrin, mo ń ṣe pé pàtó mo wá sí Ìlọrin ni kí n ní tọ́ ibi tá à ń pè ní Bàrùbá lẹ́yìn àti tá à ń pè ní bí àpò tí Àfọ̀njá pè fáìlì papọ̀ tí wọ́n pàpà àjọyọ̀ lọ láwọn kò tóbi tí Bàrùbá ti bẹ̀rẹ̀ ní ibi tí ìgbà àpẹ parí sínú.
Wọ́n ní community méjèèjì, àwọn agboolé Ìdí Àpẹ́ àti Ìbàrùbá, Wọ́n ròyìn wípé ní Ìlọrin wọ́n lọ ti papò gọ́nsìn. Màmá yẹn ní pé àwọn rí fídíò mi kan tí mo ṣe pé mo ní mò ń bọ̀ ní Ìlọrin. Mo sì máa wá lọrin. Tí n bá dé Ìlọrin, màá kí gbogbo èèyàn. Mi ò lọ sí Ìlọrin lọ jagun o, mi ò lọ bá Bàrùbá jà, mi ò lọ bá Fúlàní jà, mi ò lọ bá Emir jà o. Ìrìn àjò àlàáfíà lèmi rìn kiri o. Tẹ bá rí mi pẹ̀lú Àgbẹ̀kọ̀yà, tẹ bá rí mi pẹ̀lú àwọn ọmọ ogun, àlàáfíà làwa ń wá o. Tẹ bá rí mi pẹ̀lú ọlọ́dẹ, àlàáfíà làwa ń wá o. Àwọn ọ̀tá ìlú làwa ń bá jà, àwa ò bá ọ̀rẹ́ ìlú jà o. Tó bá tásìkò tí mo máa dé Ìlọrin tí màá ṣe fídíò, Ọlọ́run á lìdì mi. Àwọn tí mo máa rí, àwọn tí màá pè, tí òfin ní bu mí lọ́wọ́. Torí pé mi ò lọ pé mo ṣèlérí pé mò ń bọ̀ lọrin, ẹ mọ̀ pé yes, wòlíì dé, wòlíì ń bọ̀. Àwọn wòlíì tó burú ju tiẹ̀ lọ́lọ́ máa lọ gbé pàdé ẹ̀ tó fi máa mú ẹ. Ọgbọ́n la fi ń ṣayé. Àdìó Olúṣọlá, a hero always settled near water. Yeah, ọ̀rọ̀ point kan nìyá yẹn sọ yẹn. Wọ́n ní you can survive at times without food. Tó o bá ti ń ṣe tìfún lẹ̀ràn, ẹni tó bá lóun jagunjagun tiẹ̀ ní fóúnjẹ pa rẹ̀ lára. Ó lè jẹ́ iṣu sísun ló máa jẹ fóṣù kan, ó lè jẹ́ àgbàdo yíyan ló máa jẹ fóṣù 3, but omi ò ṣeé sá fún. Màmá yẹn sọ pé any areas you find yourself as a warlord, as a warrior, water must be available. So ìyẹn lẹ fi máa mẹni tó lọ́pọlọ àtẹni tó jẹ́ pé jàgídíjàgan. Tẹ́ bá bẹ̀rẹ̀ ogun gbà, tẹ́ bá wọ ibìkan lé ní, tẹ́ lọ pẹ́ ní tí ò yẹ kẹ́ pa, tó yá táwọn ọmọ yẹn náà dìde pé ẹ́ kí ló ṣe. Tógun bá di ọdún kan àbúdọ ọdún 2, availability wo lẹ mọ̀ tó ti wà? Tí ò bá tiẹ̀ ní pọ̀, mélòó lẹ ti ní? Ẹ ní kankan náà. Nǹkan tèmi ń sọ nìyẹn. Àwọn tó dẹ̀ ní nǹkan kan tí wọ́n lè dúró tì yín, ẹ ò connect pẹ̀lú wọn, ẹ dẹ̀ ní pé ká lọ máa pariwo. So ẹ má rò pé ẹ fẹ́ mú selfish interest, ẹ fẹ́ fi kó gbogbo ìlú, gbogbo ìlú, gbogbo Yorùbá ò ní tẹ̀lé yín. Tẹ bá láwọn jagunjagun tí yín tẹ fẹ́ lọ lò, no problem, you can go ahead. Tó bá ti jẹ́ pé ìrìn àjò tó tọ́ lẹ fẹ́ rìn, ìrìn àjò àlàáfíà lẹ fẹ́ rìn, Ọlọ́run á fún yín ṣe, torí kò sí àlàáfíà láì kọ́kọ́ sí ogun. Ogun lèèyàn máa ń jà kálàáfíà tó dé. So tó bá jẹ́ pé ogun tẹ fẹ́ lọ jà yẹn, Ọlọ́run rí pé àlàáfíà ló fẹ́ mú jáde, ẹ lọ jà. I don't want you to pity me. I don't want you to. God will pity me. The people of God will pity me. Let me say the truth and let the devil be put to shame. This is not the way to do things. Ẹ sọ gbogbo èèyàn dọ̀tá ara wọn. Ẹ dẹ̀ tún fẹ́ ká tún káwa náà join yín. Mo dẹ̀ lémi ò join yín. Why tẹ fẹ́ máa intimidate, tẹ fẹ́ máa pe nǹkan tí ò ń ṣe tèmi fún mi, tẹ ń sọ̀rọ̀ ayé lórúkọ tọ́lọ́run ò sọ mí? Ẹ dẹ̀ tún wá wá sórí page mi, ẹ wá ń ṣe yamayama. Ẹ̀yin lẹ bá mi create page ní abẹ́yìn lẹ bá mi promote page mi? Mo mọ etí mo ń ná lórí page mi náà. Èmi ò dẹ̀ mọ bọ́ ṣe ń sábà ṣàgbé mi ì mọ̀ ṣe. Ẹ̀kọ̀ọ̀kan tó bá wá sí mi lẹ́nu ni mo máa ń ṣe. Tí n bá béèrè ẹni méjì mẹ́ta tí mo dẹ̀ ń rí náà, mo bọ́lọ̀ ń dúró tọ́lọ́run fi máa gbé ìrànlọ́wọ́ dìde. But ẹja sòótọ́, òótọ́ ló ń gbé ní lékè. Tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan òótọ́ á borí ẹ̀. Ìwọ ni ká máa gbé ìgbésẹ̀ tí ó jẹ́ pé kò lẹ́yìn, ìgbésẹ̀ tí ò lẹ́yìn, fọ́ǹbù lásán. Tó máa ń dùn mí jù ni pé àwọn jagunjagun tẹ máa ń mú sáàárín, tẹ máa ń jẹ́ kí wọ́n mú sọ́wọ́. Ọlá àánú kan làwọn yẹn dẹ̀ fi ń tẹ̀lé yín, wọn ọmọ pẹ́ ẹ̀ ní foundation. Kò ní ṣẹlẹ̀ mọ́ o. We are going to block every unnecessary war tẹ́ bá lè fẹ́ gbé dìde. We are going to block it in our own area. Ẹ lọ máa ṣe sábẹ̀gbẹ̀ yín. Agúnbàjẹ́ kì í lódó. Olótìtọ́ lè má lẹ̀ nílé ní, ṣùgbọ́n tó bá dọ̀la, kó ní foam, kó ní water bed gan, ó kàn lè pẹ́, ó lè yá. Ọmọ pàǹdọ̀rọ̀ àdàgbà, ojú rẹ̀ ní pọ́nṣẹ́ àìmálà, ó di dandan àfàìlà èmi àlà àfi tí ń bá dalẹ̀ Elédùmarè àtàwọn màlẹ́kà tó rán mi iṣẹ́. Ẹjá gbọ́rọ̀ ìdí ẹ̀ sí.
Ìdí Àpẹ́ àti Bàrùbá, wọ́n ti parapọ̀ báyìí, wọ́n ti dìkan báyìí.
Ṣe ti gbọ́? Wọ́n ní láti lè separate wọn gan ẹ̀ múra. Èdè wọn ó ti rhyme, all in the name of peace through religion. Kì í ṣe pé ogun. Wọ́n lásọ yìí pọ̀ dé pé wọ́n ń fẹ́ra wọn lọ́mọ. Ó ní nǹkan tí mo máa lè play síta ń bí wọn láwọn kan tí mi ò ní fẹ́ play torí àwọn ọlọ́tẹ̀, àwọn alábòsí tó ń ṣọ́ weak point tó fẹ́ lò. So màmá yẹn ṣàlàyé nǹkan kan tó yẹ gbogbo ọmọ Yorùbá gbọ́. Mo sọ fún wọn ní mo ti ń record yín o. Wọ́n ní go ahead, I give you permission, I don't mind, let them hear. Kò sẹ́ni tí kò ní kú, but iṣẹ́ tó bá ṣe sílẹ̀ lẹ́yìn tó bá kú, Iṣẹ́ yẹn máa padà di odidi ẹ̀mí o tó máa torment ẹ tàbí tó máa jẹ́ kó lálàáfíà. La fi ń sọ pé ká fọpọlọ rìnrìn àjò. Kò sí nǹkan tó bad láti complain, but we have to be very careful láti gbégbèsè. Ẹlòmíì ò ń ṣe ẹni tó ní láárí, ẹlòmíì ò ń ṣe ẹni tó ní nǹkan gidi. Ẹni tó ní nǹkan gidi ńlẹ̀ kò ní sọ pé ogun ló kàn. Tó bá dẹ̀ máa jagun asset ẹ̀yìn gan ẹ̀rọ àwọn ọmọ ogun ẹnu yẹn á dùn pé yẹ́sẹ̀ eléyìí. Tó bá tiẹ̀ máa pààyàn láàrin wa, wọn lè pa wá tán. Kì í ṣe pé kó jẹ́ kójú ogun lẹ́sẹ̀ tí máa rántí pé ó kù kígbẹ́, ó kù ayẹta, ó kù tìdíjọ́, ó kù fọ̀bọ̀n. Ọmọ Yorùbá kì í ṣe bẹ́ẹ̀.
Wọ́n ti pa wọ́n ti tọ́ ní ìpè ẹ̀ ní rí Christian nínú tó join wọ́n ti gbìkà tẹ́ bá mọ̀ kó torí nípa àwọn èèyàn wà bẹ́ẹ̀ nígbà kákọ̀já náà wá settle síbi tó settle sí. Àwọn tó dẹ̀ bẹ́ ṣe ní ọmọ Ìlọrin mo ní ìlú náà pé different, you have to differentiate between ará Ìlọrin àti ọmọ Ìlọrin.
Mo wà pẹ̀lú yín mà.
Ọmọ Ìlọrin completely, I can categorically tell you that we are 100% Muslims.
Islam.
Bí ẹ̀ bá ní àwọn bàbá Bàrùbá yẹn náà sì wà délé lẹ́ni o, community ni o, àdé pé Bàrùbá náà wọ́n àti ìdí àpẹẹrẹ ibi tákọ̀já settle sí.
But àwọn Bàrùbá yẹn mà, ìlú wo ni Bàrùbá yẹn? Ṣé Fúlàní ni wọ́n ní àbí Yorùbá àbí?
They are Kwara, they are part of Kwara, Kwara North.
Ní àwọn Bàrùbá yẹn.
Bẹ́ẹ̀ ni, Kwara North ni wọ́n. Wọ́n yàtọ̀ sí ìgbà Bàrùtí side. Nígbà tí border àyè Bàrùbá yẹn, border Kwara sí sóògùn Republic ni.
Border.
Nàìjíríà sí àjà country ní Bàrùbá yìí ní local government wọn, they are part of Kwara State.
Ẹ̀yà àwọn náà sì lè claim Yorùbá nìyẹn. Àwọn Bàrùbá yẹn náà sì ń claim Yorùbá nìyẹn.
Wọ́n lè claim Yorùbá bí Abaruti. They have their own language and living separate. Their way of life is even different totally from the even the Yoruba and others.
Ohun tó rẹ̀ sọ pé part Kwara ni wọ́n.
Àwọn tákànjá bá níbẹ̀ yẹn, ibi táwọn ti migrate wá lè ní sọ fún yín yẹn o.
Ok ma.
Ibi táwọn Bàrùbá yẹn ti migrate wá, we call the place Bàrùbá because it's presently it's now in Kwara North. We have about three or four local governments in Kwara State. So out of the 16 local governments we are talking about, about three or four ní ti Bàrùbá yẹn. Bẹ̀ wọ́n settle sínú Ìlọrin yẹn, bẹ̀ ní Àfọ̀njá dé, táfọ̀njá bá wọn. Ṣé ìgbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
So Àfọ̀njá náà wá settle síbẹ̀, and that's how they have been doing. Wọ́n ti ń tẹ̀sí jọ ń gbé láàrin ara wọn. Then before kí Álímì tó wá jọba náà tó wá dé, lẹ́yìn bàbá pọ̀ gbẹ̀rẹ̀ àpapọ̀ Bàrùbá pé because of people Ṣọlágbẹrú yẹn, àwọn Álímì náà tún bá wọn nílẹ̀ ní àbí àwọn Muslims, Bàrùbá àti Àfọ̀njá.
Ṣé ti ní nǹkan tí mò ń sọ lánàá tí mo ní Ṣọlá Gbẹrú kan, orúkọ tí mo fẹ́ rántí nìyẹn. Wọ́n ní bàbá Álímì yẹn, kí bàbá yẹn tó dé lọrin, wọ́n ní bàbá yẹn, wọ́n ní pé àwọn Ṣọlágbẹrú yẹn ti wà ń bẹ̀ tó dẹ̀ ń ṣe Islam. So tá a bá sọ pé ìṣẹ̀ṣe ló kọ́kọ́ dáyé ni mo ṣe ní pé kí lorúkọ òrìṣà tí Ádámù ń sìn? Ṣàngó tá dẹ̀ ń ránṣẹ́, Ọya tá à ń rán níṣẹ́, kí lorúkọ òòṣà táwọn gangan sìn? So a ò tí ì lè sọ pé ẹ̀sìn kan ló kọ́kọ́ dáyé, torí Ádámù fúnra rẹ̀ gan, òun náà rù kúrú bí ìgbà tó wà mọ́sálásí fọlọ́run Elédùmarè, tó bá gbóhùn Olúwa, ó forí balẹ̀. Ábúráhámù gan forí balẹ̀ bọ̀, wọn ò pé ní Islam gbà yẹn, wọn dẹ̀ pé ní Christianity. Kérúbù ń forí balẹ̀, Sẹ̀lẹ̀ gan fẹ́ forí balẹ̀ ju àwọn ẹlẹ́sìn Islam lọ. Tẹ́ bá lọ ṣe ìsìn Sẹ̀lẹ̀, àwọn ìsìn Sẹ̀lẹ̀ kan wà, ẹ̀ forí balẹ̀, orí yín á fẹ́ gbóná tẹ́ bá wà láàrin wọn. So ẹ má jẹ́ ká sọ pé nǹkan tó ń dá problem ilẹ̀ ni pé àwọn kan ní superiority, àwọn èmi lọ̀gá yín. Kí la fẹ́ jẹ nínú yẹn? Ṣé yẹn ló gbé wa déjọba ọ̀run?
Mr. Tunde Jinad, you are saying the same thing with the woman now. The woman said Sholagberu was in Ilorin before Alimi, even before Baba Alimi and Baba Afonja. Ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́ woman yìí. Woman yìí ò takò yín o. In fact, ẹ̀yin gan ló ń jà fún o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣeun. Àwọn ará Ìlọrin ní ká máa bọ̀ o. Ẹ̀yin tàgbẹ̀tọ́ lọ́dẹ ṣe ti gbọ́, ẹ lọ máa múra o. Wọ́n ti pè wá o, wọ́n ti fún wa ní invitation o. Ẹ jẹ́ n wo orúkọ àwọn tó fún wa ní invitation. Alpha ọlọ́pàá, orúkọ yìí lágbára, Kádìmí Gentle. Wọ́n ní ẹ ò ní problem, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọ̀rọ̀ àlàáfíà lẹ́yìn sọ. Ẹ ṣé. Ẹnìkan náà tún sọ pé ká máa bọ̀ o. Àwọn message yẹn ń sáré lọ sókè. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, if you are interested in hosting us in Ìlọrin, I want to come for peace talk, I want to come for peaceful prayer, nothing else. Awal Abubakar, ẹ máa bọ̀ wá in peace, a ó gbà yín lálejò in peace. So ẹ̀yin májẹ̀mú adúláwọ̀ tàgbẹ̀tọ́ lọ́dẹ, ìrìn àjò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ìlọrin yá, tá bá ti kúrò nífẹ̀ẹ́, ó di Ìlọrin. No, Ìbàdàn, láfítà Ìbàdàn, Ìlọrin. A ti lọ sí torí a ti wá lọrin rí tó jẹ́ pé wọ́n cross wa lọ́nà, Ọlọ́run ló yọ wá o. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí o. Lóru bọ̀mọ̀ wí kò ní rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa làtàwọn àáfàá àti ní ká máa bọ̀, àwọn àáfàá ọlọ́pàá, ẹ tiẹ̀ fún wa lọ́lọ́pàá tó máa join àwọn Àgbẹ̀kọ̀yà wa tá a bá dé. So kí la fẹ́ fi ogun ṣe? Kí la fẹ́ fọ̀tẹ̀ ṣe? Ẹgbọ́n wọn tí bàbá wa yẹn sọ lánàá, wọ́n ní mùsùlùmí kọ́ ló ní terrorist tá à ń pariwo pé mùsùlùmí ní terrorist. No, wọ́n ní àwọn Amẹ́ríkà ló create ẹ̀. Wọ́n ní Osama bin Laden gan kì í ṣe mùsùlùmí, pé mùsùlùmí kọ́ ló ní ISIS. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, kí la fẹ́ jẹ́ ń bẹ̀? Mi ò kúkú ṣe muslim, bọ̀ mo gbà fún ànábì, kérúbù lèmi, mi dẹ̀ kí n ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n mo gbà fáwọn àwọn agbára tọ́lọ́run ti rán wá sílẹ̀ Yorùbá. Mo gbà fún wọn. Mo gbà pé ayẹta wà, mo gbà pé fọ́bọ̀n wà, mo gbà pé tìdíjò wà, mo gbà pé egbé wà, mo gbà pé ìṣọ́ra wà tó jẹ́ pé tógun bá dé, tó bá kù ìṣẹ́jú 2 kó ká ẹ mọ́, nǹkan kan á ṣẹlẹ̀ wá lọ. Mo gbà pé ó wà táwọn babaláwa ńlẹ̀ Yorùbá lò. Àwọn àfáà náà ò dẹ̀ lè sọ pé kò sí, wọn ò sọ pé kò sí, ṣùgbọ́n pé ká máa sọ pé ẹ̀sìn wọn ò da, ẹ̀sìn wọn ò kì í ṣẹ̀sìn, kì í ṣojú ọ̀nà, wọn ní kò yẹ ká sọ. Táwọn tá bá sọ, àwọn náà bá wa jà, àwọn náà sọ tiwa, àwa náà náà point weak point títí tiwa. Ohun tèmi dẹ̀ ń pèsè jù ní pé àti Islam àti Christian àti ìṣẹ̀ṣe, tó bá ti jọ́mọ Yorùbá, ẹ jẹ́ ká rántí ẹ̀sìn Yorùbá, ká má fi ẹ̀sìn Islam àbẹ́ ẹ̀sìn Christian àbẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe ká fi ba ara wa láyé jẹ́, ká fi bọ́jọ́ ọ̀la wa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àtorí nǹkan tó fẹ́ jẹ wọ́n bá nǹkan tó fẹ́ tó wá jẹ́ láyé wọ́n bá jẹ́. So òótọ́ tó wà mẹ́ni pé Yorùbá nìkan kọ́ ló wà nílọrin o. Èrò pọ̀ nílọrin, ṣùgbọ́n lẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n ó ti di ọgbọ́n ẹ̀fọn tó bà lé ní ìmúkùrú, ọgbọ́n lọ ní ká fi pa á torá dùn yín. Nǹkan tẹ́ ń pè fún yìí tó bá lọ ṣẹlẹ̀ kọjá abẹ́ ṣe expect, á dùn nílé, á dùn àlejò. Ìyẹn láriwo tá à ń pa. Ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ káwọn àfáà ṣe tiwọn, ẹ jẹ́ káwọn wòlíì ṣe tiwọn. Bàbá Ẹsìkáyà ṣáà dọ́dọ̀ ẹ̀mí àwọn ṣáà pa síbẹ̀. Ẹ̀mí àwọn ṣe ní yes, olórí ẹ̀sìn kan tún lélẹ̀, ó tún dé, ó yẹ ẹmú ẹgẹ lọ́rùn. The way tẹ́ fi ń portray wọn bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń ṣe nìyẹn, but ó yẹ bàbá Ẹsìkáyà bọ́ ṣe lọ náà. Ibẹ̀ gan nìkan láàrin àwọn ọmọ ẹ̀yìn bàbá Ẹsìkáyà tó ti ń sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ emir o, pásítọ̀ CAC làwọn o, àwọn alágbára àlú kan, àwọn mùsùlùmí kan fẹ́ gbalẹ̀ lọ́wọ́ àwọn, àwọn dẹ̀ sunkún wá bọ́ ba pé ọba gbà wá. Wọ́n ní emir dẹ̀ sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ fún àwọn CAC yẹn, Christ Apostolic Church, pásítọ̀ yẹn, lọ fún wọn nílẹ̀ wọn. Wọ́n dẹ̀ emir gan ló jà fún wọn. But the way tẹ́fí sọ pé wà tó jẹ́ pé kò sí àyè mọ́ fún Christianity, kò sí àyè mọ́ fún ìṣẹ̀ṣe, kò sí àyè mọ́ fún ọmọ Yorùbá nílọrin, pé àwọn ọmọ so ẹni tí wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé àwọn Àfọ̀njá gan tó jẹ́ jagunjagun tó lọ clear alẹ̀ nílọrin, pé àwọn nìkan kọ́, pé àwọn oríṣiríṣi olórí ogun ìlú náà pọ̀ tó wọlé sí Ìlọrin, tó ló ń jẹ́ kó wọlé síbẹ̀, pé but emir yìí ni wọ́n kọ́kọ́ fà á lẹ̀, pé bàbá Àfọ̀njá náà dẹ̀ support pé ẹ jẹ́ kí emir ṣe aṣíwájú, kó try. Láti ìgbà yẹn, kí ni ò dẹ̀ sí lórí wọn. So tẹ́yìn bá ti wá sọ pé yín náà fẹ́ gbé gbàbò pé bóyá ohun yìí, kò sí nǹkan tó burú ń bẹ̀, ṣùgbọ́n ṣáà kìí ṣe pé nígbà tẹ́nìkan ṣì wà ń bẹ̀ yìí lẹ fẹ́ ṣígun, òun náà dá yín lóhùn. Ibi tí problem wà tẹ́mi fẹ́ ká wò nìyẹn.
Sùkà tó lọ pa sọ pé a fẹ́ ṣígun Ọlọ́rin, a fẹ́ jà lọ́rin lógun, a fẹ́ gbógun dé, a fẹ́ ṣe ṣáwọn àwọn alájúlẹ̀, àbí bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ṣe jọ́mọ ọ̀lẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí dáadáa.
Wọ́n ṣe Muslim. Alimi bá àwọn Muslim míì nílọrin. Òun ṣe Alimi ni the first person that brought Islam to Ìlọrin.
Àwọn Ṣọlágbẹrú ló ti kọ́kọ́ ń ṣe Islam.
Àwọn Ṣọlágbẹ̀rú tí wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn ibi táwọn Ṣọlágbẹ̀rú tó ń dé bá wọn, the whole the former university of the Ìlọrin side, ibẹ̀ làwọn Ṣọlágbẹ̀rú yẹn wà. Nígbà táwọn Alimi dé, ibẹ̀ ni wọ́n ti bá wọn.
But ma, àwọn Ṣọlágbẹrú yẹn, ṣé Bàrùbá làwọn náà àbí Yorùbá?
Rárá o, rárá, nǹkan Mali làwọn ti wà.
Ẹ̀hẹ́, náà tó bá wá láti Mali, báwo ló ṣe wá jẹ́ orúkọ Yorùbá? Ẹ má bínú kí mò ń dà yín láàmú.
Ní ọmọ kẹ́kọ̀ọ́ tí integration tó ní tó máa dá sílẹ̀ nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ integration of culture, nǹkan tó máa sábà dá sílẹ̀ nìyẹn. Ẹ jẹ́ fún yín example, ìgbà táwọn colonial dé, the first thing they did was to either to get our language or to force people to understand their own language, because without language you cannot communicate.
Ṣe ti ń gbọ́ nísìnyí? Àwọn Ṣọlágbẹrú náà bá Islam nílọrin, wọ́n dẹ̀ dé Ìlọrin as Islamist. Wọ́n ń béèrè lọ́wọ́ màmá yìí pé bàbá yẹn ń jẹ́ Ṣọlágbẹrú, bàbá Àfọ̀njá bá wọn bẹ̀, àwọn bàbá Álímì bá wọn bẹ̀, kí ló dé tó fi ń jẹ́ orúkọ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Wọ́n nígbà tí wọ́n dé bẹ̀ pé wọ́n wá láti Mali, that means Islam gan wà Mali. Islam wà bí Islam ṣe wà ní ìlú Arab, wọ Medina, wọ Kaba, bẹ́ẹ̀ náà ni Islam, bẹ́ẹ̀ náà ló ṣe wà ní Mali. Ibẹ̀ ni àwọn Ṣọlágbẹrú yẹn ti wá. Ó dẹ̀ lórúkọ tó ń jẹ́ nílùú wọn, kì í ṣe Ṣọlágbẹrú bọba tó délẹ̀ Yorùbá, ó fi ìfẹ́ hàn, kò yọ àdá sí wọn, ó tún bá wọn jẹ́ orúkọ pé orúkọ wọn ń wò ó Ṣọlágbẹrú. Wọ́n dẹ̀ fún láàyè nílọrin. Àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní propagate, ni wọ́n ń develop Islam kó tó di pé àwọn bàbá Álímì yẹn dé. Ẹ jọ, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ má jẹ́ ká fi àbòsí àbẹ́tanú gbọ́rọ̀ tí ìyá yìí ń sọ o. Ẹ má jẹ́ ká fi àbòsí àbẹ́tanú gbọ́ o. Ọmọ Yorùbá, ẹ̀yin la rán mi sí o. Ogun ẹ̀sìn kò síbi tó fẹ́ gbé wa dé o. Ogun ẹ̀sìn tẹ́ ń gbómi ẹ̀ka náà yìí, ẹ̀yin àti ìran yín ló máa ló kò ní kọjá ìkùlé yín, kò ní dọ́dọ̀ tàwa táwọn mọ̀ ń pa ẹ o. Àlá lè jagun o. Tá bá máa jagun, ẹ jẹ́ jagun tó nítumọ̀. Ẹ jẹ́ ká jagun pẹ̀lú ọkàn kan, ẹ jẹ́ ká jagun pẹ̀lú ojú kan, ẹ jẹ́ ká jagun pẹ̀lú inú kan, kì í ṣe lọ́tọ̀ọ̀tọ̀, kì í ṣe interest ẹnìkan ṣo lẹ́fà ní kí gbogbo wa wá dìde ogun o. Ẹ jẹ́ gbọ́ dáadáa o. Tá a bá ní information tó tó, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé mọ́ information o. Ẹ tẹ̀síwájú mà.
Ṣe jẹ́ tètè.
Ok.
So integration ló máa ń fa languages tẹ́lẹ̀ mi mọ̀ kí adopt names. Ok, ẹ jẹ́ fi ní example, irú Alimi tá à ń sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín mà, tí n bá dákẹ́, ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Irú Alimi tá à ń sọ̀rọ̀ báyìí, they have adopted some Yorùbá names. Tọ́jú ní pé àwọn tí ń ṣọlá ni. Tó ń ṣò pé àwọn love àwọn Yorùbá tó jẹ́ tó wà kàǹtọ̀ wà ní community. Wọ́n adopt.
Now, mo máa ń sọ wípé gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, mi ò sọ bẹ́ẹ̀ ni pé aláṣẹ, mò ń sọ gẹ́gẹ́ bí onímọ̀ràn, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀kọ́ tó ń kẹ́kọ̀ọ́ káàkiri, gẹ́gẹ́ bí researcher tó ń wá ìmọ̀ ìjìnlẹ̀ káàkiri. Now, ọ̀rọ̀ tí n bá sọ tó bá ní correction, ẹ pè mí, màá dá yín lóhùn. Tí n bá dẹ̀ rí pé ó bá ẹ̀kọ́ tí èmi mọ̀, ìwé tó wà lọ́wọ́ mi, ẹ̀kọ́ tí mo gbà àti ìmọ̀nú mi tọ́lọ́ ń fún mi, tí n bá rí pé ó bá lọ, I will abide, I will concur with you. Kì í ṣe pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu yín àbí kí n máa ṣépè táwọn kan láìkọ́ máa ṣe. Ẹni bá ṣépè fún mi, máa gbé ṣépè. Ìpè dẹ̀ jura wọn lọ. Ibi táfẹ́fẹ́ fi jẹ́ ọba omi, ọ̀rọ̀ ìníkọ́. So ẹ jọ, ọ̀rọ̀ kan ní bàbá ìsọ̀nsìn Túndé Jamad, màá pè màmá, màá dẹ̀ béèrè lọ́wọ́ wọn tí n bá ṣe tán wípé Ṣọlágbẹrú is a Yorùbá man, sir. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní Ṣọlágbẹrú is a Yorùbá name. Mo ní but wọ́n sọ wípé ó wá láti Mali, ìgbà tó débẹ̀, ó like orúkọ Yorùbá ló fi gbà á. Fúnmiláyọ̀ Rahman, thank you. Ó like orúkọ Yorùbá ló fi gbà á, ló fi adopt orúkọ yẹn. So tó wáyé pé torí orúkọ yẹn lè fi sọ pé Ṣọlágbẹrú is Yorùbá name, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹ jẹ́ ká ṣe máa bẹ́tò lọ́nà. Ẹ ṣe. Èèyàn lè jẹ́ àjèjì láti ìlú kan sí ìlú kan, kó dẹ̀ jẹ́ orúkọ yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o.
But a ò tí ì ṣetán, ẹ jẹ́ ká máa bọ́rọ̀ yẹn.
Pẹ̀lú Yorùbá name tí wọ́n dẹ̀ ń jẹ́ tí wọ́n pera wọn, that doesn't mean that they are Yorùbá, but to show love to the neighbors, their neighbors, they adopted their names.
Okay ma, now I believe pé ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá, ẹ lè fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó wà liberated. That's why lẹ fi pè tí mo fi pè yín padà tá a fi ń sọ̀rọ̀ yìí. That's why tí mo fẹ́ kí opportunity yìí kó lose. That's why tí mo fẹ́ béèrè ọ̀rọ̀ yìí. Now, Ṣọlá Gbẹrú yẹn is from Mali and he happens to be a Muslim. Àwọn
They have their real name tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ó yé mi, mo fẹ́ mú nǹkan kan jáde ní mà, ẹ jọ̀ọ́ mà. Now that Elder Ṣọlá Gbẹrú now, love tí wọ́n ní fáwọn ọmọ Yorùbá ńgbà tí wọ́n dé Ìlọrin, òun ló jẹ́ kí wọ́n adopt orúkọ yẹn tí wọ́n fi ń lo Ṣọlá Gbẹrú.
I was not born then now. Mo sọ oríkì tí wọ́n mú àwọn èèyàn change rẹ̀, wọ́n wá adopt
Ẹ ibi tẹ́mi wá ń bọ̀rọ̀ lọ, it's true ma, we are both not born because you are more elderly than I do, but ohun tó ń fẹ́ sọ ni pé now that particular orúkọ Yorùbá tí wọ́n adopt yẹn, tí wọ́n love, tí wọ́n take yẹn, that means wọ́n rí níbì kan, wọ́n ráwọn Yorùbá kan tí wọ́n fi bá wọn jẹ́ orúkọ nìyẹn. A wá lè sọ bóyá àwọn Yorùbá yẹn, bóyá àwọn náà bá wọn kan níbẹ̀.
Ṣé ní gbogbo tí mo dárúkọ fún yìí, ẹ máa gbọ́. You have to have an open mind o if you really want to understand.
That's why I'm so free with you. That's why I'm flexible with you.
You have to have open mind. You have to have open mind. Ṣé ní ìdílé wọn pé wọ́n settle down sí ìjọba gbọ́n settle down sí ṣe àti ibi táwà presently too, they are two different places, but ìlú Ìlọrin kan náà, they are traceable distance. Ṣé ní gbogbo tí àwọn èèyàn pariwo nípa tí wọ́n sọ yẹn, tẹ bá wá jókòó one week nílọrin, ẹ never rí kí anybody from Àfọ̀njá kó sọ pé òun fẹ́ ra àkójìdì, pé òun fẹ́ wá jọba, because nǹkan yé gbogbo wa. Ìrọ̀lẹ́ yẹn gbọ́ mi.
Mo wà pẹ̀lú yín mà.
Let me just use it, let me just tell you that nǹkan yé gbogbo wa, àfẹn tó bá fẹ́ dá wàhálà bùsẹ̀ lùsẹ̀ kù.
Ló máa lóun fẹ́ wá jọba nílọrin.
Èyí tó wà lóun wá ọmọ tó jẹ́ descendant of Àfọ̀njá nílọrin, wọ́n á dìde ní ẹ̀rọ fẹ́ wá jọba lọ́rin. It will not happen because ìtàn yé wọn, ìtàn yé gbogbo àwọn àtàkùn wa nílọrin, amọ̀ra wa.
Àtàwọn ọmọ ilé ìdí àpè.
Gbogbo wọn wọ̀ ní dìde. Lẹ́sọ̀ mo ti sọ fún yín pé ẹni tó bá dìde, ó fẹ́ ìhà lálẹ́ ni, ní tó bá dẹ̀ ti dìde náà ló sì parí sí. Ìtàn gbogbo ẹ̀ níbi ẹ̀, ìtàn ó yé gbogbo wa. The same family lẹ́yìn tí wà ní mò ń sọ fún yín yẹn o.
Ok ma.
Ìdí àpẹẹrẹ sọ ẹni family ti tèmi o. Èmi tí ò bá yín sọ̀rọ̀ yìí, ìdí àpẹ ni mí. Ìtàn yé gbogbo wa. So bá wá wò kó bóyá politics wọ́n wá wọ́wọ́, wọ́n fẹ́ fi instigate ẹ̀mí kankan, á kàn náwó, á náwó púpọ̀ ni. Wọ́n wá fẹ́ dá ogún lẹ̀ lásán ni. Gbogbo wa mọ̀tàn ara wa bá ti gbẹ pé Gbàrúbá mọ̀tàn rẹ̀, ẹ̀yìn Fúlàní mọ̀tàn rẹ̀ tó ara rẹ̀, ẹ̀yìn àwọn Ṣọlágbẹ̀rú mọ̀tàn ara wọn, ìdí àpẹta àṣọ mọ̀tàn ara wọn. Gbogbo bí àwọn ethnic group tó merge papọ̀ nílọrin, they have to 20 or 40 tí ìlọ ìfà ní ìwé.
Àwọn kan ní 52, àwọn kan ní 30, àwọn kan ní 40, àti ẹ̀wà mọ́.
I'm just telling you, sọ pé àwọn kan pé wọ́n àti kà wọ́n kọ́ ẹyọ kan mọ̀tẹ́ bá dé family yẹn tó jókòó, wọ́n sọ fún pé ara ìgbà tá a tó ayé àwọn bàbá wa dé làwọn ilé ìjọ ìlú làwọn náà ti wá, wọ́n separate. Láti ìjọba wá iná orí ìsìn là ń bá yín sọ yẹn o. So gbogbo ayé àti wá papọ̀ papọ̀ lẹ́sẹ̀ ní pé ẹ lè sọ ẹ bá sọ pé ibì kan ní lágbájá ti wá mọ́. Àti àwọn àti one ní Ìlọrin àti àwọn àdélé one tí Islam ti join gbogbo wa papọ̀. Okay, now let me tell you, if you don't know, the Emir of Ìlọrin that we are talking about, the next person in command, do you know the next person in command to Emir of Ìlọrin?
Àwọn kan ní bàbá bàbá àṣàlẹ̀, àwọn kan ní mọ́gàjì. I'm not sure.
Mọ́gàjí ààrẹ, not Ọba àṣàlẹ̀, mọ́gàjí ààrẹ.
Ok.
Ẹ̀jẹ̀ ló bá is the highest office holder of the Yoruba people, the Idi Ape people, that is the Afonja people. Tẹ bá dọ́dọ̀ ọba lẹ́yìn, tẹ bá wọ palace ẹ̀ bá ń bẹ̀, ẹ̀ bá ń bẹ̀. Now let me tell you how difficult it is for anybody kó wá láti ta tó lóun wá fẹ́ create unnecessary harm. Well, how it will not happen. The present emir of Ìlọrin, ṣé ẹ̀ ń gbọ́ mi? The present emir of Ìlọrin, the senior sister first president of emir of Ìlọrin, the.
Ẹ jẹ́ kí n tọ́jú nǹkan tí wọ́n sọ níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀ dìgbà míì, wípé Ìbàrùbá, Yorùbá, ìdílé Àfọ̀njá, ọwọ́ ti wẹwọ́ débi pé nínú ààfin nǹkan tí ìyá yìí jẹ́ kó yé wa nìyẹn, pé nínú ààfin ọba emir táwọn èèyàn sọ pé àwọn ọmọ Yorùbá ò lẹ́nu ń bẹ̀, ìyà ń jẹ Yorùbá ń bẹ̀. Wọ́n ní pé wọ́n ní mọ́gàjì tó dẹ̀ jẹ́ wípé ìdílé Àfọ̀njá ló ní póyè ńlá dẹ̀ ní mọ́gàjì nílùú yẹn, pé fún bàbá àṣàlẹ̀ ọba, pé ìdílé Yorùbá ló ń jẹ́ ń bẹ̀. So èmi believe wípé tí nǹkan kan bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀ pé òkè Yorùbá fẹ́ dojúkọ wọ́n bẹ̀, àwọn yẹn ló máa kọ́kọ́ dìde tó máa jẹ́ frontliner. Kì í ṣe pé àwọn Yorùbá kan máa wá láti ibì kan pé a gbọ́ tàn kan torí náà a fẹ́ wá bá yín jà. Kì í ṣe pé a fẹ́ wá gbáròyé kí lè rò pé ó ṣẹlẹ̀, but a fẹ́ wá bá yín jà. Ẹ̀yin náà ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yẹn. Àwọn kan ló instigate àwọn èèyàn wa. Wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá níbi kankan tá ti lè lọ́rẹ̀ẹ́ mọ́. Wọn ò fẹ́ kí Yorùbá níbi kankan tá ti lè nísinmi. Pọ́mọ Yorùbá ní àbójá activist Yorùbá àbí kò ń sọ̀rọ̀ fún Yorùbá, wọ́n fẹ́ rún ẹ, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n fẹ́ gbé ẹ kọlù ọlọ́pàá, wọ́n fẹ́ gbé ẹ kọlù sójà, wọ́n fẹ́ gbé ẹ kọlù ọmọ ọ̀tá, wọ́n fẹ́ gbé ẹ kọlù ọmọ nílùú. It will not continue. A ní lajú sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. A dẹ̀ ní jẹ́ kẹ́ bà ojú wa jẹ́. A ní jẹ́ kẹ́ bà ojú wa jẹ́. Àwọn nǹkan kan wà tí ohùn mi ká gbọ́. Mi mọ̀ bóyá mo lè rí àyè ẹ̀ kí n tó round up nsìn, bọ̀ bóyá tí n bá ṣe next program, bóyá màá mú wá fún wa.
Orí olú ọmọ dìde jà o.
Because àwọn nǹkan kan wà tí mo ṣàkíyèsí nínú ọ̀rọ̀ tí àwọn màmá yẹn sọ fún wa yìí. Mo ṣàkíyèsí àwọn nǹkan kan. Màá dẹ̀ fẹ́ kí gbogbo wa gbọ́ kinní yẹn. Ẹ jọ, ẹ hold on for me just one minute. Mo fẹ́ bá wa wá message kan tí mo fẹ́ wá message kan fún wa tí àáfàá kan sọ. Á dẹ̀ dùn mí díẹ̀ tí mi ò bá bá wa rí message yìí o. Mo fẹ́ kí a gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí àáfàá wa kan sọ nípa wípé ìjáde tí wọ́n jáde ní Ìbàdàn, pé àwọn ò takò, ṣùgbọ́n kí wọ́n fi ṣe ẹ̀rọ nú, kọ́ má fi gbé ogun wá, kọ́ má fi gbé ọ̀tẹ̀ wá sí Ìlọrin, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dìde láti jagun, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dìde ogun yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé wọn ò mọ much nípa wàhálà tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Wọn ò dẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ dé. Wọ́n kàn dìde pé ẹjá lọ jagun, ẹjá lọ bá wọn jà. À, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹni tó bá máa lọ sí ojú ogun á ní good information lọ́wọ́, á dẹ̀ mọ bí ọ̀hún ṣe rí kó tó di pé ó máa sọ pé òun fẹ́ lọ sójú ogun. Àìjẹ́ bẹ́ẹ̀, olúwẹ̀ẹ́ kàn fẹ́ lọ mọ̀ọ́mọ̀, ó fẹ́ lọ fẹ̀mí àwọn èèyàn ṣòfò ni. Ohun tó dẹ̀ ń dùn mí tí mo fi ń pariwo, tí mo fi ń sọ̀rọ̀ yìí, òun ni pé kí ni o, àwọn abiyamọ gidi wà láàrin àwọn èèyàn wa tó dìde lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Àwọn abiyamọ gidi wà, wọ́n ti dàpọ̀ mọ́ nǹkan tó wà nílẹ̀ yìí, tó dẹ̀ jẹ́ wípé tí wọn ò bá mọ bí wọ́n ṣe máa yanjú ẹ̀, tó bá fi lè di wípé akàndédé lọ kó wọn kọlu ogun, nǹkan tó máa bí lẹ́yìn ẹ̀ kò dáa, nǹkan tó máa bí lẹ́yìn ẹ̀ kò dáa. So èmi rọ gbogbo ọmọ Yorùbá, torí kìí ṣe gbogbo oníṣẹ̀ṣe. Tá bá sọ pé ṣẹ̀ṣe, oníṣàngó wà ní ṣẹ̀ṣe, Tá bá sọ pé ìṣẹ̀ṣe, ọlọ́ya wà nínú ìṣẹ̀ṣe. Tá bá sọ pé ìṣẹ̀ṣe, aláyílálá wà nínú ìṣẹ̀ṣe. Tá bá sọ pé ìṣẹ̀ṣe, ọlọ́ṣun wà nínú ìṣẹ̀ṣe. Ọlọ́bàtálá ń ṣe ìṣẹ̀ṣe. Àìmọye pásítọ̀, àfà táwọn náà ṣe ìṣẹ̀ṣe lọ́nà tí ó ń ṣe kí wọ́n máa fi èèyàn rúbọ. Tá bá ní ká dálẹ̀ ká tún ṣà. Fulani is the problem of Ìlọrin. Ibi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ bọ̀ ń sìn. Nǹkan tó kan ọmọ Yorùbá àti bí Yorùbá ṣe máa tara gìrì, bá ṣe máa ṣera wa lọ́kan, bá dẹ̀ ṣe máa gbára wa lábẹ́ ìnira, tá a dẹ̀ ní kọlura wa, because ọ̀rọ̀ Yorùbá deep kọjá bí a ṣe ń rò. Tẹ́ bá lọ pé àwọn lọ́ba lọ́ba, àwọn lọ́ba lọ́ba ò dìde, wọn ò jà. Kì í ṣe pé wọn ò dìde, àwọn lọ́ba lọ́ba rí àwọn nǹkan kan tí ò jẹ́ kó dìde ni. Àwọn lọ́ba lọ́ba rí àwọn nǹkan kan tí ò jẹ́ kí wọ́n dìde ni. And àwọn nǹkan tí wọ́n rí yẹn, ẹ má jẹ́ ká fi bú wọn àbí ká fi bá wọn jà wípé ọ̀lẹ ni wọ́n. Wọn kì í ṣọ̀lẹ o, wọn kì í ṣe ọ̀lẹ, torí pé kí ni ọba tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́.
Ẹni bá fẹ́ mọ̀ pé má ti fa ìjánu rẹ̀, kí ló máa ṣe?
Màá fẹ́ round up ń bì. Ó ní message kan tí mo fẹ́ play fún wa, màá fi yẹn bẹ̀rẹ̀ program mi bóyá tí Ọlọ́run bá gbà mí láàyè láìpẹ́. Then lórí ọ̀rọ̀ Mohbad, mi ò tí ì kúrò lórí ẹ̀. Justice for Mohbad, a lè ṣe broadcast lánàá torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó wà lọ́wọ́ mi tí mò ń yanjú àti àwọn nǹkan tí à ń là kọjá, but a ṣàdúrà fún ànálá pé mẹ́rin lórí ọ̀rọ̀ Mohbad. Lénìí ó máa pé márùn. Ẹ̀yin tí ẹ jábẹ́ amọ́, ẹjọ́ ẹjọ́ ìwà ní alẹ́ fún àdúrà tá à ń ṣe wípé àṣírí ogun tó ń jà tó fi ń pa àwọn ọ̀dọ́ wa, àwọn tó pera wọn lólóṣèlú, tó pera wọn lẹ́nìyàn ńlá ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tó fẹ́ máa gbé àwọn ológun ọ̀dọ́, tó fẹ́ máa gbé wọn pa, kọlu bàbá tú àṣírí wọn, àṣírí ọ̀tá ò gbúdọ̀ bò. Ẹjọ́ ìwà ní òru èní fún prayer. God will bless every one of us. Ẹ má gbàgbé, ìrànlọ́wọ́ sì ń lọ lọ́wọ́ lórí àwọn tó ṣe tán láti support mi fún mọ́tò tá à ń gbé káàkiri ní Tàgbẹ̀tọ́lọ́dẹ tí ẹ́ńjìnì ẹ̀ knock. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Account number wa ní 6001465075, 6001465705. Then nọ́mbà tẹ́ lè pè mí sí tẹ́ bá get mi, nọ́mbà tẹ́ lè pè mí sí 09159531214. Màá paste account number yẹn sínú topic ọ̀rọ̀ yìí, màá dẹ̀ paste orúkọ mi sí àti báǹkì ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ràn mí lọ́wọ́ láti fi síbẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń bú wa náà, ẹ múra sí, ẹ bá Ọlọ́run ní orí ìjókòó. Then ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, bóyá ẹ fẹ́ join ní Religion and Humanity Peace Organization, Religion and Humanity Peace Organization, tẹ́ bá fẹ́ join wa, nọ́mbà tẹ́ máa pè sí láti join WhatsApp group wa. A kì í bẹ́sìnjà, a kì í ṣépè fúnra wa. Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀, oníṣẹ̀ṣe wà ń bẹ̀, àwọn civilized people la fẹ́ ń bẹ̀, àwọn tó nímọ̀ràn bí ọmọ Yorùbá ṣe máa tẹ̀síwájú àdẹ̀ ṣe máa mókè tó gùn níjà wá tà ní jára wa lógun torí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn là ń kójọ síbẹ̀. You are welcome. Nọ́mbà yẹn once again, 09159531211. So màá fi nọ́mbà yẹn sókè. Then mo rí pé ẹnìkan fẹ́ join mi sìn, but wọn ò rí mi pè wọlé. Ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà tí ẹ lè pè sí tí màá dẹ̀ gbé. Ẹ jẹ́ kí n wo nọ́mbà tí ẹ lè pè sí tí màá dẹ̀ gbé, torí mo rí pé bàbá kan fẹ́ sọ̀rọ̀. Mo rí sìn. Ẹ jọ̀ọ́, ẹni tó send request láti wọlé, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Bàbá tó send request láti join mi sìn, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Ṣe fẹ́ wọlé ni? Tẹ́ bá fẹ́ wọlé, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín? Mo fẹ́ gbé yín wọlé ni o. Nọ́mbà tẹ́ lè pè sí tí màá fi gbé call yín, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà yẹn.
The customer you're calling.
Nọ́mbà tẹ́ lè pè sí tí màá fi gbé nọ́mbà yẹn, jọ, ẹ ní sùúrù fún mi o, ó gba sùúrù o, ìrìnàjò mi gba sùúrù, ẹ jọ̀ọ́ o.
Ok, ó dàbí pé mo ti fẹ́ débi tí nọ́mbà yẹn wà. Ẹ lè pè sórí nọ́mbà yẹn, 091. Ẹ lè pè sórí nọ́mbà yìí, 091. Ok, ẹ lè pè sórí nọ́mbà yìí, 09152638338. Ẹ lè pè sórí nọ́mbà yẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ join ẹ, wọ́n ti block gbogbo ibi tí mo lè gbà láti invite yín. Mo sọ fún yín pé ọ̀tá pọ̀ tó fẹ́ ká máa sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ fẹ́ rí wa mọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Ọlọ́run ń gba ọ̀nà tó ju tiwọn lọ, ó ń gbà yọ sí wọn. So nọ́mbà tẹ́ lè pè mí sí lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ bá fẹ́ join program yìí, tó rà ti fẹ́ ṣetán àti ẹ̀ ti ṣetán bọ̀, mo rí pé ẹnìkan fẹ́ wọlé in the next 2 or 3 minutes. Ẹ jẹ́ ká fún wọn ní time. Nọ́mbà tẹ́ lè pè sí ní 09152638368. Ẹ pè nọ́mbà yẹn. Tẹ́ bá pè nọ́mbà yẹn, màá gbé yín wọlé at the counting of three. But tí o bá ti sáàyè láti wọlé within the next 2-3 minutes, I will have to round it up and call it a day for today. So ìwọ̀nba bí tọ́lọ́ ń sọ pé a máa ṣe délé ní nìyẹn. Kí n má kàn máa waste time wa. Let me look for one music I can play so we can wait for the person that want to call in. We are waiting, no.
Bluetooth mode.
Ẹ̀yin tẹ́ fẹ́ join wa, we are waiting for you. Àbáwọn ará bí ni ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o, tó bá jẹ́ àwọn ará bí ni o. Laughter orin, I would like to say goodbye till we meet again by the grace of God.
Bluetooth mode.
Àwọn èèyàn ń dúró o, àwọn èèyàn ń dúró o. Ẹ ti gba time àwọn èèyàn, àwọn èèyàn ń dúró o. Ẹ má, àwọn èèyàn gidi ló ń dúró, ẹ má dá wọn dúró o. Tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, all well and good, everybody can go for now.
Aláwọ̀ ọba tó bọ́ ṣẹ̀gàn lára Joshua mo ṣe bá ìbàjọ́ náà ìbàrẹ̀ ẹ̀ lọ wújí wú ẹ̀sọ̀ wújì Ọlọ́run mímọ́ mo ṣe bá ìbàrẹ̀ láti lọ́jọ́ òní oníbù ọ̀rẹ́ òjá Jèhófà alágbára gíga ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀. Òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ wọlé, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ pèdè ẹnu tiwa, àsìkò tó wẹ fún wa lè dìde orin. Gúnyán gúnyán ló gúnyán kalẹ̀ tán, ó gbàgbé àti ṣèbá ẹni kọ́kọ́ dá.
So kò jẹ́ bó ṣe jẹ́, ó dàbẹ̀ ni pé orin yẹn ó ti lọ. So ó ti lọ, ó ti lọ, ó ti lọ. So ẹ jẹ́ ká fi ìtókù sílẹ̀ di alẹ́ tá a fẹ́ ṣàdúrà.
Àánú ṣe mí, ọmọ òmùgọ̀ lóṣù ló bá ń wo wájú ló tún sáré lọ, ó máa ṣe bíbí ìrànwọ́ lọ́gbọ́n bá ṣubú ṣe bẹ́yìn ní ìwọ̀n àwò wọn aróhun tó gbé wọn ṣubú wọn aróhun gbá wọn wá sì rí ìra wọn òkedere. Nazareth ìran erin ló nígbó ńlá, ṣe bí ìran ẹ̀fọ̀n ṣáá lórí fún lọ́dọ̀, ṣe bí ìran kìnìún lágbádé orí fún láwùjọ àwọn ẹranko. Àmọ́ lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ láti ṣèbà ẹni ṣe wọ́n la kàn dá ẹran ní igbó òye. Ṣèbọjọ́ yẹn lọ dẹrandẹ fìfì lápá bí ẹni pẹ̀rù wọn lásán. Bí ìran ọmọ lọ̀tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gbọ́n àjànàkú. Tó bá rí ni wọ́n pa wọ́n rí kinní kan, àmọ́ ṣá òfin rí ni ọba ńlá o. Mẹ́ẹ̀mà ara bá wọn jókòó síbùjó oko àwọn ọlọ́tẹ̀ sí ọba bá rere mi ríṣẹ́ agbára rẹ láyé mi. Yahweh Asaola, alẹ́ mi ò ní sọ òpó ṣe o, bàbá mímọ́, ọmọ mímọ́, Ẹ̀mí mímọ́, mo mọ̀ pé tèmi wá.
Kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀lẹ lẹni tó fẹ́ pè, bóyá àwọn ará bídẹ̀ ni wọn lè wọlé. So till we meet again, one love keep us together. God bless Islamic world. God bless Christianity world. God bless all true Ìṣẹ̀ṣe practitioners all over the world. One love keep us together.